أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ربي لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. ولا فهم لنا إلا ما فهمتنا إنك أنت الجواد الكريم. ربي اشرح لي صدري ويسر لي أمري وآل عقدة من لساني يفقهوا قولي. السلام عليكم ورحمة الله وبركاته. Akẹ́yìn ọmọ ìyá wa nínú ẹ̀sìn káàkiri gbogbo àgbáńlá ayé, ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run, orí ajẹ́jẹ́ tó Ọlọ́run kó máa bá nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Kíkẹ́ Ọlọ́run máa bá wọn ará ilé ànábì, ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run kó tó máa bá wọn sàbí ànábì àti gbogbo ẹni tó gbọ́ tó gbà, táwọn tó wá tẹ̀lé títí dijọ́ kẹyìn. Allahumma àmín. Tó àánú Ọlọ́run, ìfàyàbalẹ̀ Ọlọ́run, Ọlọ́run jọ̀ọ́ máṣá ìjọ máa bá gbogbo wa. Ìbínú Ọlọ́run, Ọlọ́run jọ̀ọ́, àfagbára wọ Ọlọ́run, àfibẹ̀wọ Ọlọ́run, Ọlọ́run jọ̀ọ́ máṣá ìgbérí wa sá. Gbogbo ń ta máa ṣe tá máa fi dẹ́ni ẹ̀kọ́ abẹ́ni èpè ẹni òfò, Ọlọ́run jọ̀ọ́ má jẹ́ ká bá wọn ṣe. Gbogbo ń ta máa ṣe tá máa bí wọ Ọlọ́run ọba nú tá a fi ní nítumọ̀, Ọlọ́run jọ̀ọ́ má jẹ́ ó ṣẹlẹ̀ sí wa. Ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ẹ rí i pé ó tójọ́ mẹ́ta síjọ́ mẹ́rin lórí ètò wa tá a máa ń ṣe lórí program wa pé mi ò ráàyè. Ọ̀tọ̀ láìrójú, ọ̀tọ̀ láìráàyè. Títa ìráàyè ni kò ń ṣe ta ìrójú. Mo rójú, mi ò ráàyè ni torí àwọn iṣẹ́ kan tí mò ń ṣe lọ́wọ́, òun ló dì mí mú lọ́wọ́ tí ó fún mi ní chance lẹ́nujọ́ mẹ́ta yìí fún àwọn gbogbo ń tà ń rí tó ń ṣẹlẹ̀ lọ́tún lọ́sì láti jẹ́ káwa náà lè contribute sí ohun tó ń lọ. Àìráyè ló fà bó ṣe wá ń lọ, táwa náà rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́tún lọ́sì, gbogbo wa náà là ń fojú ara wa rí, kò sẹ́ni tí ò rí. Táwọn kan jáde, wọn náà wọn kí náà porúkọ àwọn RMQK A. Ọlọ́wọ́ ọlọ́njọ́ má dárin àjò wa rú, má dorí wa rú, ọlọ́njọ́ má yà wá ń wéèrè. Àwọn Yorùbá tó máa ń pòwe kan pé gbogbo ọmọ ni wọ́n máa, gbogbo ọmọ ní òun ló máa ń fẹ́ kú, àyíbá ló máa ń sọ wọn láwọn òbí ẹ̀ ní òní ṣe kí ni o náà ní gbà fún. Nílẹ̀ Yorùbá wọ́n tún máa ń pòwe kan pé amúkùn ẹrù ẹ wọ́, wọ́n ló kèlẹ̀ ń wò ẹ wò sàlẹ̀. Wọ́n náà amúkùn ẹrù ẹ wọ́, wọ́n ló kèlẹ̀ ń wò ẹ wò sàlẹ̀. Kí ló bí IRK kìíní kan wèrè àbí M M àbí RMQK? Níbo náà ti generate wá? Níbo lórí burúkú yẹn ti ń bọ̀? Kí ló bí? Ó ṣáà máa ní tóbi kéèyàn tó dípò òun náà ń ya wèrè pé kò sọ lọ́hùn, àtúná lọ́hùn tún wà. Ìkan tún sọ pé ẹni tó bá ṣàwùsù billahi minash shaitani rajim, ó ní ẹni tó bá ṣàwùsù billahi minash shaitani rajim, dáadájú ọmọ náà lórí tọ̀hún. Á pọ́lọ́wọ́n bá ti kàkọ́lẹ̀ pé onítọ̀hún máa wọ ọ́nà, ó máa jẹ ẹni ìyá lónítọ̀hún ló sọ yẹn o, pé ẹni tó bá sọ pé a'udhu billahi minash shaitani rajim.
Wọ́n tẹ̀ láti sọ pé ọmọ náà lónítọ̀hún tó. Kí dẹ̀ ló bí ìròrí wọn yìí? Kí ló bí? Báwo ló ṣe jẹ́? Níbo náà ti rí? Ẹ máa wo àwọn ẹlòmíì nígbà míì, wọ́n á dá nǹkan lẹ̀, níbo náà ti generate wá? Níbo náà ti wá? Ṣọ́kọ̀dédé gbèrò rí ẹ sórí ni. Kí ló bírò àwọn rúrò rí yẹn? Kí ló bí? Ṣe lọ́rọ̀ àwọn RMQK yìí, ó máa là wá lóògùn gan, ó máa la àwọn mùsùlùmí ilẹ̀ Yorùbá lóògùn gan gan. Báwo ló ṣe máa là wá lóògùn? Torí pé wọ́n fara pẹ́ súfí. Àfi táwọn súfí bá, àwọn onísúfí bá yẹ̀ wọ́n tán, tó bá lè yẹ̀ wọ́n tán. Tẹ́ bá ti wá ń ráwọn kan tó ti ń jó wọn mọ́ra wọn pé ìkọ̀kọ̀ náà ni wá, ibi tá a kọ̀tẹ́ ti yàtọ̀ rèé, nítorí máa jẹ́ ó là wá lóògùn nìyẹn. Kí n tó lọ síbẹ̀ yẹn, mo kọ́kọ́ fẹ́ dúpẹ́ lọ́wọ́ bàbá wa kan tí gbogbo èèyàn kan ṣe pé kí ló kọ́ RMQK, RMQK ni àbí kí ló ń pọ̀ RMQK náà ni. Mo kọ́kọ́ fẹ́ dúpẹ́ lọ́wọ́ bàbá wa náà torí pé iṣẹ́ tí wọ́n ṣe, Ọlọ́run á bá wa dúpẹ́ fún wọn. Bàbá wa tí àwọn kan burú tó bú wọn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, kí dẹ̀ náà ń bú wọn fún? Torí pé bàbá dòdò pé àwọn fẹ́ jẹ́ kálàáfíà jọba láàrin gbogbo mùsùlùmí ilẹ̀ Yorùbá, àwọn ò fẹ́ wàhálà, káwa mùsùlùmí má jà, ká má bára wa jà. Àwọn Yorùbá máa tún wá ń pòwe kan pé òlàjà ló ń forí gbọgbẹ́. Kò wáyé kó jẹ́rù bàbá wa yẹn tó wá ń bá wa làjà pé ẹ gbọ́dọ̀ jà, ẹ má jà, kó wá jẹ́ pé irú wọn náà làwọn èèyàn á tún máa wá bú, tá a máa wá parọ́ ohun tí bàbá yẹn ò ṣe mọ́ wọn. Wọ́n wá ń di ohun tí bàbá yẹn ò ṣe, wọ́n ń dilé wọn lórí, wọ́n ń parọ́ ohun tí irọ́ àti pè náà ń ṣe fún bàbá yẹn. Ẹlòmíì tún kọ́ pé àṣírí bàbá yẹn wà lọ́wọ́ Saheed Shittu ni, torí ẹ̀ ní Saheed Shittu ni bàbá yẹn ṣe ń sáré sọ́tún sáré sósì pé nǹkan kan gbọ́dọ̀ ṣẹlẹ̀ sí o, torí pé tí bàbá yẹn bá, tí nǹkan bá ti ṣẹlẹ̀ sí Saheed Shittu, Saheed Shittu máa tú àṣírí bàbá yẹn. Ní tí gbogbo wọn sọ, táwọn kan sọ kiri nìyẹn, wọ́n ṣe ń parọ́ mọ́ bàbá yẹn, wọ́n ń parọ́ mọ́ wọn, wọ́n wá ń di tí bàbá yẹn ò ṣe lé wọn lórí. Gbogbo tó ń ṣe wọ́n ń di lé wọn lórí. Tí irú èmi gan bá tún fẹ́ sọ̀rọ̀ pé ah, mo fẹ́ lọ dìbọ́ǹkì ẹ̀, bàbá yẹn tún máa ní fi wọ́n lẹ̀, jẹ́ kó máa parọ́ wọn lọ. Ah, máa tún wò báyìí pé ah, irú ẹ̀yin àgbàlagbà wo lélẹ̀, wọ́n ń parọ́ mọ́ yín, wọ́n ń bú yín, wọ́n ń pè yín ní tẹ́ ẹ̀ ṣe, ẹ̀dẹ̀ tún ní kó fi wọ́n lẹ̀. Ah, àgbàlagbà irú wọn gbọ́dọ̀ báyọ̀ sọ̀rọ̀ pé dákẹ́, olórí burúkú èèyàn ni ò ní dákẹ́. Ẹ̀gbọ́n tí mo wí, irú wọn gbọ́dọ̀ sí pé jogun omi, olórí burúkú èèyàn ló máa ní wọn ò ní gbà, torí pé bàbá yẹn wọn ìgbìyànjú wọn á kọlọ̀ ń jọ má dùn wọn ládàá ẹ̀. Àná láyé ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ní ìgbà tí wọ́n mú Bilal, Bilal wà nínú àwọn ẹrú fólówó kan. Bilal wá ń ṣiṣẹ́ fólówó yẹn, ó wá gbọ́ pé Islam. Nígbà tí Bilal wá gbọ́ pé Islam tó wá di, tó wá gba Islam, olówó ẹ̀ wá máa tìrìtì ẹ̀, ó wá nà Bilal. Wọ́n wá nà, wọ́n ti nà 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 nù lé, wọ́n tún wá gbé Bilal wá gbangba, wọ́n wá nà.
Wọ́n wá nà ṣe léṣe, wọ́n gbókúta lé lórí, òkúta lé gbáyà, wọ́n ṣáà ń gbó òkúta ń gbóná, wọ́n gbélé dé pé awọ ara ẹ̀ ń bó, pé yí ọ̀rọ̀ ẹnu ẹ padà, má gbà fáwọn bí yẹn, sọ pé o ò tẹ̀lé mọ́, dìsónù ànábì, declare pé rubbish ló ń ṣe, a máa fi ẹ́ lẹ̀. Ó ní láéláé pé òdodo ni Muhammad yẹn sọ. Abubakar pẹ̀lú Sayyidina Ali wa ń kọjá lọ, àwọn ń kọjá lọ, wọ́n rí pé kí làwọn èèyàn pé tó ń ṣe ń bẹ̀ yẹn, kí ló ń ṣe? Ó wá rí pé wọ́n máa na ẹrú kan nú ẹrú yẹn ni, kí lẹ́rú yẹn ṣe? Sayyidina Ali wa lọ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀. Sayyidina Ali wa sọ fún Abubakar pé Abubakar, nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀ o, pé nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀ o, pé ẹrú tó ń nà lọ́wọ́ yẹn ó gbà fánà bí Muhammad ni, ó gbà fún ni, náà ṣe wá ń nà, náà ṣe ń màtírìtì ẹ̀ bẹ́ẹ̀. Lọ bèèrè lọ́wọ́ ẹni tó lẹ ẹrú yẹn pé èló ló fẹ́ ta ẹrú yẹn, mo fẹ́ rà. Lọ bèèrè lọ́wọ́ ẹni tó fẹ́ ta ẹrú yẹn pé olówó ẹrú yẹn pé èló ló fẹ́ ta. Ó wá lọ bá ní pé bàbá ẹ jọ, Abubakar ní kí n bèèrè lọ́wọ́ yẹn pé èló fẹ́ ta ẹrú yìí tẹ́ ń ná nàkúnà yìí. Ìyẹn wá wò pé ẹrú tóun ti nà condemn, tóun ti ṣe léṣe, tí ò lè wúlò mọ́ yìí. Ó wá wò pé ó wá sọ ridiculous price tẹ́ pé òun inú máa bí ẹni tó fẹ́ rà á. Lápèjúwe, gbogbo wa la mọ mọ́tò B2, M2, B2, ẹ mọ mọ́tò B2, àbò mọ mọ́tò ládà, ọmọ ládà, ọmọ ládà jọ òlòdì láyé, ọmọ ládà, mọ́tò ayé àtijọ́. Sọmọ B2 alájàpá, mọ́tò alájàpá, àbí ọmọ dánfó ayé àtijọ́, dánfó, ok, fanagọ tó bá lóò mọ̀, ok, kórópè, bó ṣáà yẹ dárúkọ kórópè, ok, márúwá, ó tún lè sọ pé òun mọ̀ tó ń pè kórópè ń sìn, ok, márúwá, kẹ̀kẹ́ na pẹ́ẹ̀pù márúwá yẹn tuntun ẹ̀ 3.5 náà ń tà, 3.5. Kó wá jẹ́ ìpọ́n èyí tó ti lò bàjẹ́, tó ti tẹ̀ gbogbo wájú inú ẹ̀ ti fọ́, gíláàsì ẹ̀ ti fọ́, 3.5 náà ń ta tuntun o. Kéèyàn kan wá sọ wípé wọ́n wá béèrè pé èyí lè fẹ́ ta márúwá yìí, kó wá ní àbúfẹ́ ta márúwá yìí ní 40 million, 40 million naira. Ṣé wọ́n fẹ́ máa wọ pé àbórí ẹ̀ yí ni márúwá táyé ẹ̀ ti bàjẹ́ yìí ni máa ra 40 million? Àbó mọ tó ń sọ, kí ló orí ẹ̀ dàrú ni? Márúwá tó ti jágajàga yìí, get out, tó gbé pàǹtí ẹ̀ lọ, 40 million tuntun ẹ̀ ló lọ́ta tuntun. Mo pè lákàyè sí tòsí ni tó bá kó bá lè yí ẹ. Èló lọ́ta tuntun? Abubakar wa wọ́n wá pe price, wọ́n pe price ẹrú yẹn ní times bóyá times 100 iye tó ń ta ẹrú, pé iye báyìí làwọn fẹ́ ta Bilal. Ó pè ní price owó ńlá. Kàkà káàbù Abubakar wá sọ pé ah, rubbish wo ni ìyẹn kò tẹ̀lé pé Sayyidina Ali, oya Ali, sáré bá mi lọ́lé lọ gbé owó wá. Kò ná, kò ní ẹ dín, kò ní ẹ dínkù, ó kàn tẹ̀ ní lọ́lé kò lọ gbowó wá. Sayyidina Ali lọ́lé, ó lọ gbé owó wá, wọ́n á ní kó gbé fọlọ́wọ́ olówó pé hé, bó ṣe fòmówó ó gbowó, ó ní ah, take it, take it, take it, gbégbégbégbé. Ó wò pé àmọ́ ọmọ tó wọn ọmọ tó fẹ́ rà ni. Gbogbo àwọn ẹrú, gbogbo àwọn olówó, gbogbo aráàlú Árábù ń gbà yẹn, wọ́n wò pé ah, kí ló wà láàrin Abubakar àti ẹrú yẹn, kí ló jọ papọ̀ tó fi kó adúrú owó yẹn lẹ̀? Wọ́n wá ní ó ṣe àṣepamọ́ kan sí lọ́wọ́ ni. Tí ò bá yẹ kó ṣe àṣepamọ́ kan sí lọ́wọ́, kò lè ná adúrú owó yẹn lé lórí. Àṣírí kan jọ wà láàrin àwọn méjèèjì, n tó bí nìyẹn ló ṣe kó adúrú owó yẹn lẹ̀. Wọ́n wá ń sọ kiri pé ah, nǹkan kan jọ wà láàrin wọn, nínú kó jẹ́ pé ó ṣoore kan fún rí ni, nínú kó jẹ́ pé ẹrú yẹn ṣoore fún Abubakar rí ni. Tí ò bá rí bẹ́ẹ̀, kò lè ná owó yẹn lé lórí, kò lè dúró ti tán bẹ́ẹ̀ yẹn. Òun náà lẹ́yìn náà sọ lé ni pé Tí ò bá yẹ pé àṣírí bàbá yẹn wà lọ́wọ́ mi, bàbá yẹn ò ní dúró tán tí mi bẹ́ẹ̀ dúró yẹn. Dáadájú àṣírí bàbá yẹn wà lọ́wọ́ mi. Ìròrí yín nìyẹn, àbí? Ẹ wá gbọ́, ẹ wá gbèsè tọ́lọ́run sọ, torí wọ́n ń tẹnu mọ́rọ̀ yẹn gbogbo ara pẹ̀ ní sùlà pé wọ́n tí ì ra ẹrú ní iye owó yẹn rí láyé, kò ṣẹlẹ̀ rí ní gbogbo ara pẹ̀ ní sùlà kán wá ra ẹrú ẹyọ kan ní iye owó yẹn. Ẹrú tó tà tó wọ́n jù ní Bilal. Wọ́n ta ẹrú kankan tó wọ́n tó bẹ́ẹ̀ rí láyé. Kán wá ta ẹrú kówó ẹ̀ wá wọ́n tó bẹ́ẹ̀ yẹn, kò ṣẹlẹ̀. Kí ló dé tó máa ra ẹrú kan, ẹrú ẹyọ kan dájú owó yẹn? Kò ṣẹlẹ̀ rí. Nǹkan kan wà láàrin wọn. Ọlọ́run wá sọ àyà kalẹ̀, àyà tí wọ́n náà máa ń kà ní. Ọlọ́run ní vanzari tó kú nọ́ọ̀rù ntàlà sọ láàyè síláha ìlà àṣekọ̀ alladhi yuti malahu yatasakka. Kí ni wọ́n tó Ọlọ́run mọ̀ ń bà. Ọlọ́run ní mò ń kìlọ̀ fún ẹ̀yin kèfèrí Mọ́kà, mò ń wọ̀nù yín nípa inú ẹ̀mí Ọlọ́run tó ń ṣe yìí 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 yìí, tó ń jó yìí yìí yìí. Ọlọ́run ní láàyè síláhà ìlàlẹ̀ àṣekọ̀, èèyàn kan ò ní wọ inú iná náà àfẹn tó sorí burúkú parí. Ṣẹ́yìn tẹ́yìn twist ọ̀rọ̀, tẹ́ ń pa ẹ̀rọ, tẹ́ ń ṣe gbogbo ilé, tẹ́ ń di ntẹ́ni ẹlẹ́ni ò ṣe lé lórí, ṣé ẹ mọ̀ pé ẹ bẹ̀rù bínú Ọlọ́run? Ọlọ́run mọ̀nà àwọn kèfèrí Mọ́kà lórí irú tẹ́yìn náà ṣe lénìí pé èèyàn kan ò ní, èèyàn kan òun wọ̀nù yín o níbi náà wọn Ọlọ́run tó ń ṣe yìí yìí yìí, pé nọ́ọ̀rùn tààlà sọ iná tó ń ṣe yìí yìí yìí. Ọlọ́run wá ní láàyè síláà, èèyàn kan ò ní wọnú náà ìlànà àṣekọ̀ àfẹn tó bá ṣorí burúkú parí. Ọlọ́run wá sọ pé ẹni tó mú owó ẹ̀ tó ná, tó mú owó ẹ̀ tó ẹ kó tọ́ bá, ó tọ́ bá pò, tó mú owó ẹ̀ tó ná fún torí kíni o? Torí ìyọ́nú Ọlọ́run, torí ó fi ń wá ìyọ́nú Ọlọ́run, tó tọwọ́ bá pò, tó mú owó ẹ̀ tó ná. Abubakar lọ́lọ́run bá wí o. Ọlọ́run ní alladhi yuti malahu yatasakka illa bitigo àwájí rọ́bì àlà. Tó mú owó ẹ̀ tó tọwọ́ bá pò, tó mú owó ẹ̀ tó tọwọ́ bá pò, tó ná torí tọlọ́run láti fi wáyọnú Ọlọ́run. Ẹ̀yin wá ń sọ̀sọ́kúsọ pé àṣírí kan wà láàrin àwọn méjèèjì ni, tí ò bá yẹ pé Ọlọ́run kan á tún pa àwọn Jùbìrìlù, àwọn màláìka pé ẹ lọ wo connection láàrin àwọn méjèèjì, àbí tó ń sọ ṣó rí bẹ́ẹ̀ pé connection kan wà láàrin wọn. Ọlọ́run mọ̀ pé kò rí bẹ́ẹ̀, bóyá ẹ tún lọ wọ́n wò, ẹ wọ́n wò, ṣé nǹkan kan wà láàrin Abubakar àti Bilal? Wọ́n ní kò sí. Ẹ wo ti bàbá ẹ̀ àti bàbá Abubakar, wọ́n wò, kò sí. Bàbá bàbá Abubakar àti bàbá bàbá Bilali, bóyá ọjọ́ sórí àṣepọ̀ ní pé bóyá mọ́ní àmìlà sẹ́yìn àtàn àbí mọ́ní àmìlà sọ́ọ̀lì àfàlìnọ́fsì, ní pé oore pé tí wọ́n bá ṣoore, tó bá ṣoore fún yàn, ẹ̀ o ṣe forí ara ẹ̀ ní pé bóyá oore tó ṣe o fẹ́ gbẹ̀san ẹ̀, pé bóyá àwọn oore tó ti ṣe ẹ̀san ẹ̀ ló ń gbà. Wọ́n wá wò lọ wò lọ wò lọ wò lọ wò lọ títí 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 tó fi débi títí títí dọ́dọ̀ àwọn ànábì Ádámọ̀ lọ sókè lọ́hùn. Kò sí connection kankan pé oore kan ló ṣe pamọ́, kò sí tó jọ sí láàrin Abubakar àti Bilal. Abubakar wá ra Bilal, ó wá lóhun rà fún Islam pé kó máa pé kó wà òun túlẹ̀ kó máa ṣe Islam ẹ lọ. Ṣẹ́gẹ̀tì ẹ Ọlọ́run wá sọ pé ẹni tó jẹ́ pé ó mú owó ẹ̀ ó ná láti fi wáyọ̀ inú òun Ọlọ́run, torí tòun Ọlọ́run, kò ná torí nǹkan kan. Ẹni bàbá oníbàbà tó ń parí ìjà pé à lórí Ìsìláàmù ẹ má bára yín jà, ẹ wá ń parọ́ tí onítọ̀hún ò ṣe mọ́ pé àṣírí kan jọ wà láàrin wa, láàrin bàbá yẹn pẹ̀lú wọ pẹ̀lú èmi Saheed, pàṣírí bàbá yẹn wà lọ́wọ́ mi. Àbà àbà ẹ̀wọ̀n gbogbo àwọn ọ̀rọ̀ yẹn, tó bá jẹ́ pàṣírí bàbá yẹn wà lọ́wọ́ mi, kí ìbínú Ọlọ́run bá mi, àbí jẹ́ pé bàbá yẹn rán mi níṣẹ́ kankan kí n bú ẹnì kankan, kọ́lọ́run fi ìbínú ẹ̀ pa mí rẹ́. Bàbá yẹn ò rán mi kí n bú anybody rí, bàbá yẹn ò rán mi kí n sọ débi pé ìgbà tí mo sọ̀rọ̀ Mudiru Markaz, tí mo sọ̀rọ̀ gbogbo àwọn àfáà wa yìí àgbà yìí, bàbá yẹn bá mi jà débi pé Mo block bàbá yẹn, mi ò bá wọn sọ̀rọ̀ mọ́. Ẹ̀ẹ̀mí tó parí ìjà, ẹni tó jẹ́ kémi àtàbá yẹn tún gírì padà, oníyàwó mẹ́ta ní ìgbà tọ̀rọ̀ Zone 2, nígbà tọ̀rọ̀ Zone 2 yẹn ṣẹlẹ̀ ní o. Wọ́n ti mú mi sí Zone 2 gbà ẹ tí mo wá ń Zone 2. Oníyàwó mẹ́ta ló sọ fún bàbá yẹn pé, bàbá, ọmọ yín nǹkan báyìí báyìí ṣẹlẹ̀ sí wọn ní à ọmọ àwọn wo ẹni tó ti block mi tí mi ò bá sọ̀rọ̀ mọ́. Fàlà nọ́tò láì alàlẹ́ kàṣíbíìn. Wọ́n ní ẹni tó ti block mi tí mi ò bá sọ̀rọ̀ mọ́. À bàbá, ẹjọ́ ẹ má wòran kíní kan kíní kan báyìí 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 ṣẹlẹ̀ wọ́n à ọ wá Zone 2, kí ló ṣẹlẹ̀? Oníyàwó mẹ́ta ló ẹ̀ṣẹ̀ wá narrate story yẹn fún bàbá. Bàbá wa gbọ́, bàbá wa ní à èèyàn àwọn dẹ̀ ní bàbá Akéwùgbà Gold, àwọn máa pe bàbá Akéwùgbà Gold, wọ́n ṣàpè, wọ́n ṣàwọ́ àbáyẹn máa ṣẹ́tù pé ẹ má bára yín jà, gbogbo nǹkan táwọn ń sọ náà rèé. Gbà ẹni àbáyẹn ṣẹ̀ bá mi sọ̀rọ̀ pé òkè yá, wọ́n máa release ẹ. Mo ti bá Akéwùgbà Gold sọ̀rọ̀, èèyàn mi la Akéwùgbà Gold, mo ti bá sọ̀rọ̀, ó tán. Bí bàbá ṣe come in into this issue nìyẹn. Kò ń ṣe pé bàbá tèmi àti ẹjọ́ jà, ẹ wá ń twist ọ̀rọ̀ bàbá yẹn, wá ń parí mọ́ bàbá yẹn, bàbá yẹn ló dá wa lálẹ́ o, bàbá yẹn náà jẹ́ kíkiní kan ṣẹlẹ̀ o, kò dáa. Bó ọ̀pọ̀ bọ́ wọ́n ṣe bú bàbá yẹn tó, bàbá yẹn wá pa mọ́ra ọ̀ torí ẹ̀ bínú. Bó ṣe bú Abubakar tó lọ́jọ́ kìíní àná náà, Ọlọ́run wá sọ pé fún tábùbákiri ṣe yẹn, Ọlọ́run ní fún tábùbákiri ṣe yẹn o, tó ń parọ́ ní tí ò ṣe mọ́, tó ń ti tí ò ṣe mọ́, tó ń tì mọ́, irú ẹ̀san ẹni bàbá yìí náà máa gbà pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run. Ọlọ́run jọ̀ọ́ má ṣàjò rí bẹ́ẹ̀, Ọlọ́run jọ̀ọ́ má ṣàjò rí bẹ́ẹ̀. Ọlọ́run ní ìwà Abubakar fún tó ń sọ yẹn o, àwọn Ọlọ́run ti yọ́nú sí ìwà Abubakar, ayọ́nú sí ẹ pátá. O wà ní rí nǹkan míì gbéṣe mọ́ ju kò máa rí dáadáa ṣe lọ, ìwà Abubakar. O ní lè rí, àwa Ọlọ́run ti programọ́ tù ẹ pa, ìwà Abubakar, àti síìlì ẹ pa, àti yí ẹ pin, ayí ẹ sí high voltage dáadáa. O wà ní rí dáadáa, o ní rí nǹkan míì gbéṣe ju kò máa ṣe dáadáa lọ. Ọlọ́run jọ̀ọ́ má ṣàjò orí bẹ́ẹ̀ fún bàbá náà. Ọlá àti tóbi Ọlọ́run, ọlá àánú Ọlọ́run, Ọlọ́run àtúbọ̀tán bàbá náà, Ọlọ́run jọ̀ọ́ má jọ̀ọ́ bàjẹ́. Gbogbo irọ́ tó pamọ́ wọn, Ọlọ́run jọ̀ọ́ bá wa fi ṣe, bá wa fi pa gbogbo àwọn ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀, wúwú ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀, Ọlọ́run jọ̀ọ́ bá wa fi parẹ́, bá wa foríjì wọn, bá wa tún wá ṣàlékún ìkẹ́ tó ti ń ṣe fún wọn, bá wa tún ṣe jù bẹ́ẹ̀ lọ fún wọn. Ọlọ́run jọ̀ọ́ má ṣàjò rí bẹ́ẹ̀, Ọlọ́run jọ̀ọ́ má ṣàjò rí bẹ́ẹ̀, Ọlọ́run jọ̀ọ́ má ṣàjò rí bẹ́ẹ̀. Ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ọlọ́run jọ̀ọ́ bá wa jọ rí bẹ́ẹ̀ fún bàbá náà. Gbogbo irọ́ tó pamọ́ bàbá náà, bàbá tún wò ó wàhálà tí wọ́n nìyẹn. Mo wá ń wò pé, èmi tún wá ń wò pé, ah, bó ṣe ń ṣe bẹ́ẹ̀ fún bàbá yìí, ó yẹ kí bàbá yìí tún wá wò pé, ah, má súnmọ́, má súnmọ́, má súnmọ́ mi, má ṣe bá mi sọ̀rọ̀, torí tiẹ̀ náà ṣe pa gbogbo irọ́ báyìí mọ́ mi. Bàbá wò pé ẹ̀ kọ́lọ̀ ń bá wa foríjì wọn, gbogbo irọ́ tó ń pamọ́ wọn táwọn ò ṣe dáadáa làwọn ń ṣe fún wọn, dáadáa làwọn ń wá, adúrú rọ́bà iná ń dì láwọn lórí tó, àwọn fi wọ́n lẹ̀ fọlọ́hún. Gbogbo tó ní tí mo tún gbọ́ kan pé bàbá ló gbéyàwó èèyàn kan, pé bàbá mọ̀ ń pa bíyàwó èèyàn kan ṣe kú ńlé, pé bàbá ló fọ́ǹdì ẹ̀. Ah, tó bá jẹ́ pé bàbá yìí mọ̀ ń pa ẹ̀, Ọlọ́run fi ìbínú wọ, Ọlọ́run fi pa mí rẹ́. Ṣùgbọ́n tó bá jẹ́ pé kò rí bẹ́ẹ̀, tẹ́ wá di irọ́ yẹn mọ́ bàbá yẹn tí bàbá yẹn ò mọ̀ ń pa ẹ̀. Wọ́n ní bàbá mọ̀ ń pa bí ìyàwó àwọn ṣe, bí ìyàwó òun ṣe kú ńlé, bàbá ló fọ́ǹdì bí bàbá gbó fún ìyàwó òun kí ìyàwó òun dojú ìjà kọ òun. Ah, ìbínú Ọlọ́run ni kò máa bá onírọ́. Tó bá jẹ́ pé ó rí bẹ́ẹ̀ tí wọ́n ń kọ́fà bàbá, Ọlọ́run fi ìbínú ẹ̀ mú mi. Ṣùgbọ́n tó bá jẹ́ pé kò rí bẹ́ẹ̀, ah, tó padú rọ́ mọ́ irú ọba ìmọ̀ bàbá yẹn, táwọn èèyàn wá ń ṣépèlé bàbá oníbàbá tí ò ṣẹlẹ̀. Hey! Ọlọ́run o, ẹ̀san tó tọ́ Ọlọ́run á san ẹ̀, ẹ̀san tó tọ́ Ọlọ́run á san ẹ̀. Mi ní sọ ju bẹ́ẹ̀ lọ. Ọlọ́run á bá wa dúpẹ́ fún yín bàbá wa. Àfáà Taofik Akeugba Gold, mo kẹ́yìn náà, mo appreciate yín fún ẹni pé kógun omi tó nígbà tí ẹ sọ bẹ́ẹ̀. Bàbá náà lẹ pè mí náà pé ìwọ náà wọ́n ti ní wọn bẹ́ẹ̀ jà mọ́, ìwọ náà má bá wọn jà mọ́. Àwọn ní mi ò bẹ́ anybody jà, ẹ̀yin náà mọ̀ pé mo ti bẹ̀bẹ̀ tẹ́tẹ́lẹ̀, àwọn náà làwọn ò gbà tó. Mo appreciate ẹ̀yin náà. Ọlọ́run á bá wa dúpẹ́ fún yín o, Ọlọ́run á dúpẹ́ fún yín.
Kọ́lọ́ máa ṣe ṣàánú wa. Ẹ jẹ́ wọ́n padà sí orí, ẹ jẹ́ wọ́n padà sórí RMQK tí wọ́n ń dàgbòrò rú lọ́wọ́. Tá bá wà wò lọ tá wò bọ̀, àwọn RMQK yìí, apá èmi ń rí pé èmi ń rí, mò ń rò ó torí mò ń wo respond gbogbo ẹ̀yin tẹ́ ń fún àwọn pípọ̀ ilé sí. Mò ń rí pé respond tẹ́ ń fún àwọn RMQK yìí kò kún tó, kò kún rárá, torí pé àwọn pípọ̀ yìí wọ́n confirm pé ibi táwọn belong sí rè, èṣù gangan làwọn ń tẹ̀lé. Wọ́n sọ ara wọn sọ, ó confirm ẹ̀ pé àṣà ìtọ́n gangan gangan làwọn ń tẹ̀lé. Kò dárúkọ àṣà ìtọ́n, but ó ń fi ń rinlẹ̀ pé àlìjọ̀nú làwọn ń lò, pálálìjọ̀nú làwọn. Irú ẹni tó bá ti sọ pálálìjọ̀nú làwọn, wáyé tó wá ń la gbogbo ẹ̀yà àfa lóògùn láti fún wọn lésì. Àwọn tó ti confirm pálálìjọ̀nú làwọn, pé àlìjọ̀nú gangan làwọn ń lò. Mo sọ̀rọ̀ kan níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, mo ní amúkùn ẹrù ẹ wọ́, olókèlè ń wò ẹ wò sàlẹ̀, níbo lọ̀rọ̀ yìí ti wọ́ wá? Ẹ mọ̀ pé mi ò ní parọ́ mọ́ wọn, èmi máa ń ní púrúfù kí n tó sọ̀rọ̀. Mi kò ní sọ̀rọ̀, mo ní gbogbo púrúfù lọ́wọ́. Mo dẹ̀ yẹn stọ́ọ̀dì fídíò wọn lọ́wọ́, mo yẹn stọ́ọ̀dì lọ́wọ́, gbogbo nǹkan tó ń sọ ni mò ń gbọ́, mo ti ń gbọ́ ń sìn torí kí n bá lè fèsì. If kí n lọ sáìtì ibi tá a ti ń ṣiṣẹ́ gan, mò ń gbọ́, torí iṣẹ́ tí mò ń ṣe lọ́wọ́, iṣẹ́ yẹn là wá lóògùn. Lára àwọn èèyàn tá a fún lówó kó bá wa kó sùmẹ́ntì wá àti irin, ó gbé owó sálọ, ó dé àfẹ́ ti iṣẹ́ tó ń gbé fún mi. Kọ́lọ̀ ń ṣíjú àná wa. Mo wá ń jókòó ti fídíò wọn láti máa stọ́dì ẹ̀ pé mò ń sọ gbogbo tó ń sọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ọkùnrin kan tó tóbi báyìí nínú wọn, mi ìmọ̀rúkọ ẹ̀, ó dà pé ó kéwú Markaz eléyìí nọ́mbà, ó dàbẹ̀ pé ó kéwú ní Markaz eléyìí, mi ìmọ̀rúkọ ẹ̀, ó dà pé ó kéwú ní ilé kéwú wa ní, ó dàbí ni mo sọ o, ní ilé kéwú wa ní Markaz. Eléyìí tó jẹ́ bóyá òun ló lórí wọn, mo róhun àti Jamiu Adégúnwà tọjọ jókòó tọjọ ń sọ̀rọ̀. Alihamdulilayi rabbil alamin pé bàbá Mudiru Markaz, bàbá Mudiru Markaz gan mọ̀ pé gbogbo táwọn pípọ̀ yìí gbéra ní irọ́ ni. Bàbá Mudiru Markaz gan kọ̀ndẹ́mù wọn pé òṣì náà ń ṣe, pé irọ́ ni, ẹ má tẹ̀lé wọn o, gbogbo tó gbéra ní irọ́ ni o. Ṣùgbọ́n bàbá Mudiru Markaz tí wọ́n ti lé páàsì lẹ̀ fáwa, ó wá kù sáwa lọ́wọ́ káwa lọ ṣe investigation, ká máa wò pé báwo ló ṣe jẹ́ rọ́. Wọ́n ti bàbá Mudiru Markaz ti ta làákàyè gbogbo wa, wọ́n ti tán pẹ́pẹ́ pé ó yá ẹ jára yín lórí ọ̀rọ̀ àwọn pípọ̀ yìí, bọ́n ṣe tó rè, bọ́n ṣe mọ́ rè, irọ́ náà gbé dání, wọn ò ní túmọ̀. Tí wọ́n bá wá sí pé irọ́ kan náà gbé dání, tèmi bá wá tí bá bẹ̀rẹ̀ mo yẹ bẹ̀rẹ̀ lẹ́nìí, tí bá bẹ̀rẹ̀ àti máa yànnà náà wọn bọ́ ṣe rí, wàá máa rí pé òpùrọ́ ni wọ́n, wọn ò ní túmọ̀. Àkọ́kọ́ ń bẹ̀, wọ́n ti confirm palálì jọ̀nù làwọn. Bọ̀m̀bà jẹ́ kọ́kọ́ jẹ́ ń gbé fídíò ìkọ́wánu wọn tó confirm palálì jọ̀nù làwọn. Eléyìí confirm palálì àlìjọ̀nù là, alálìjọ̀nù làwọn. Eléyìí ó sọ gbogbo wọn dẹ̀jọ wà papọ̀ ni.
Fáàmù ẹ̀. Ṣé mo pé mo sọ̀rọ̀ láti bẹ̀rẹ̀ sẹ́ pé àmùkùn ẹrù ẹ wọ́ olókèlè wò ẹ wò sàlẹ̀. Ṣé láwọn àgbàlagbà àáfàá wa tán ti lọ púpọ̀ nù wọn, àwọn iṣẹ́kíṣẹ́ tó máa ń sà, orúkọ àwọn àlìjọ̀nù tó máa ń pè, òun làwọn pípù yìí wọ́n wá upgrade inú orí burúkú pé àwọn tó wá upgrade, àwọn tó wá ń pe àwọn àlùjọ̀nù yẹn ní àwọn òun ní àwọn ní bàbá àwọn. Tẹ́ bá gbọ́ ohun tó ń sọ dáadáa, bẹ́ẹ̀ pé kálíjọ̀nù máa gba ẹnu èèyàn sọ̀rọ̀, àwọn gangan kọ́ ló ń sọ̀rọ̀ mọ́, àǹjọ̀nù ló ń gba orí àwọn wọn sọ̀rọ̀. Má jẹ́ kó rú ẹ lójú pé tó bá sọ fún ẹ pé táwọn bá ju pépà sókè ó lè dúró sórí òfurufú, tó bá ṣe bẹ́ẹ̀, tó bá ní kò lè kò possible, má ní kò possible o, má doubt ẹ o, àǹjọ ló operate lọ́wọ́ o, torí pé má lọ máa bá wọn jiyàn kí nìyẹn pé kò possible, irọ́ ni, ó possible. O gbọ́, o gbọ́ tí mò ń sọ yé bismillah. Tó bá study wọn dáadáa, tó bá rìn lójú ọ̀nà àwọn alálìjọ̀nù, tó bá rìn ní ojú ọ̀nà wọn dáadáa, tálálìjọ̀nù bá sọ fún ẹ wípé nínú kọ́ọ̀pù yìí tíì ló wà ń bẹ báyìí, tíì yẹn ó lè di ẹ̀jẹ̀, má ní irọ́ ni, kò possible, àfi tí wọ́n gan bá jẹ́ pé o ní anti àlejònú, o ní anti àsàsí tó confam lọ́wọ́ nìkan. Kí ni lanti àsàsí? Kí lanti òṣì tó ń ṣe? Ayatul Kursi yìí nìkan ni gbogbo òṣì tó ń gbé dání tó ń parọ́. Àwọn èèyàn tó ń súnmọ́ wọn, tó wá ń bá wọn, wọn ní nǹkan míì tó fẹ́ ṣe fún wọn ju pé kọ́kọ́ máa ń di àlùjọ̀nù kó máa bá wọn ṣiṣẹ́ lọ, kò ju bẹ́ẹ̀ lọ. Àwọn bàbá tó náà wọ́n ń pè, wọ́n ń dárúkọ àwọn bàbá mẹ́rin nínú àwọn ṣẹ́rí RMQK yẹn, wọ́n ná orúkọ àwọn bàbá àwọn ni, wọ́n ní orúkọ Ọlọ́run ni, orúkọ àwọn bàbá àtàwọn, orúkọ àwọn bàbá àwọn nìyẹn. Àwọn adarúkọ kìnnì kan yá kìnnì kan yá ìlú bóyá kìnnì kan kìnnì kan ṣàdárúkọ gbogbo àwọn wèrè tó ń pè ní bàbá, gbogbo àwọn bàbá wèrè tó ń pè, àwọn bàbá tó ti lọ tó ń dárúkọ àwọn kìnnì yẹn nígbà yẹn, àwọn bàbá yẹn ìsàkúsà náà sàdé bẹ́ẹ̀ náà fi ní connection pẹ̀lú àlìjọ̀nù, torí pé wọ́n ń wá àwọn àṣírí tí ànábì Sùláìmọ́nà ń lò. Ọlọ́run dẹ̀ ń kọ̀nfàmù pé ànábì Sùláìmọ́nà ò kì í ṣe, Ọlọ́run ní ànábì Sùláìmọ́nà ò kì í ṣe kèfèrí, èṣù ní kèfèrí. Ọlọ́run kọ̀nfàmù ẹ̀ pé ànábì Sùláìmọ́nà ò kì í ṣe kèfèrí, èṣù ní kèfèrí, pé èṣù ló ń kọ́ àwọn èèyàn ní dán. Ànábì Sùláìmọ́nà ò kì í ṣe kèfèrí, kò yapa Ọlọ́run, orúkọ Ọlọ́run ló ń pè é, Ọlọ́run ló ń pè é. Tẹ́ bá wo àwọn eléyìí tó bá ń sọ̀rọ̀ lọ, tó bá sọ́dí ọ̀rọ̀ wọn tó ń wo lọ, wàá rí pé wọ́n mú ànábì wa Muhammad wọ́n gbé sẹ́gbẹ̀ẹ́, ànábì Sùláìmọ́nà náà gbé síwájú, torí pé àwọn àǹjọ̀nú yẹn tó bá ànábì Sùláìmọ́nà ló gbà, àwọn náà ń pè. Àwọn yẹn dẹ̀ ń sọ pé orí sírọ́ọ̀tì yẹn gangan tó bá fẹ́ dọlọ́lá, tó bá fẹ́ jẹ́ nǹkan, òun náà sọ jáde pé àwọn lè jókòó dìde. Ẹ gbọ́, wọ́n sọ pé kí bàbá Mudiru Markaz, ọlọ́njọ́ mọ́ṣẹ́ jẹ́ kí bàbá Mudiru Markaz pẹ́ fún wa, kí bàbá Mudiru Markaz àti bàbá Mufti kọ́ míyàn kọ̀ọ̀kan dání, káwọn wájú lọ sọ́dọ̀ ṣé wàdámọ̀ níbi sàárè ṣé wàdámọ̀, àwọn máa jí ṣé wàdámọ̀ dìde. Nǹkan wí ni o, nǹkan wí ni o, àwọn máa wá jí Ṣé Ádámọ̀ dìde pé àwọn wá bèèrè lọ́wọ́ ṣé Ádámọ̀ pé ṣé Ádámọ̀ o, ta ló ṣe nǹkan sọ́mọ yín? Àkọ́kọ́ ń bẹ̀, ṣé Ádámọ̀ jẹ́ Ọlọ́run tó mọ tó ń ṣẹlẹ̀ láyé tó jẹ́ pé ó lè báyìí ṣé Ádámọ̀ ṣe fẹ́ mọ̀? Ẹ wòrò rí ẹranko. Ṣé Ádámọ̀ náà máa wá pè jáde nù sàárè tí ṣé Ádámọ̀ ti lọ, àwọn náà máa wá sọ tó ń ṣẹlẹ̀ fáwa. Ṣé Ádámọ̀ ti lọ o, máa gbọ́ o, ṣé Ádámọ̀ ti lọ, ṣé Ádámọ̀ wá nímọ̀ ń pa tó ṣẹlẹ̀ sí ọmọ wọn? Àbí fún mi lẹ́rìí inú Kùránì pé ẹni tó ti kú, ẹni tó ti kú, pé téèyàn bá ti kú o, ohun tó ṣẹlẹ̀ lé ayé tí kò ṣe pé etí sàárì ẹ̀ lọ ti ṣe, ibi sàárì ẹ̀ náà ti ṣe, gbogbo tó wá ń ṣẹlẹ̀, ọmọ ẹ̀ tó wà wà lamẹ́ríkà ó ti mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀ sọmọ ẹ̀ lamẹ́ríkà o, ó ti rí o, ọmọ ẹ̀ tó wà ní London, ọmọ ẹ̀ tó wà níbàyìí, ó ń rí ọmọ ẹ̀, ó ń rí gbogbo tó ń ṣẹlẹ̀ sọmọ ẹ̀ kiri. Àwọn ṣẹ̀ṣẹ̀ máa jókòó dìde. Wáyé tẹ́ ẹ lọ jókòó ṣé Ibrahim Niasse dìde? Òkú ṣé Ibrahim Niasse nìkan lọ jí dìde? Àwọn òkú tó dá controversy lẹ̀ wọ́n pọ̀. Mohbad ti kú, ẹ lọ síbi òkú Mohbad. Ṣé Ádámọ̀ ti jẹrà? O lè sọ pé wọ́n jẹrà o, pé àwọn ẹni Ọlọ́run wọn kì í jẹrà, mo gbà bẹ́ẹ̀, no argument, mo gbà. Àwọn ẹni Ọlọ́run wọn jẹrà, mo gbà bẹ́ẹ̀. Àwọn míì dẹ̀ máa ń jẹrà, kò sáburú ńbẹ̀. Àwọn míì máa jẹrà, àwọn míì ò ní jẹrà, bẹ́ẹ̀ ni, kò sáburú ńbẹ̀. Ok, ẹ jẹ́ ká fi ṣé Ádámọ̀ lẹ̀. Mohbad, òkú Mohbad dá controversy sílẹ̀. Ẹ wá lọ bá wa jí Mohbad dìde. Kẹ wá sọ fún Mohbad pé Mohbad dìde o, ta ló pa ẹ́, ta ló poison ẹ, àbí ta ló lù ẹ́ pópó, àbí ta ló fún ẹ lẹ́sẹ̀, àbí ta ló gba ẹ níkùn? Ẹ bá wa jí Mohbad dìde. Ẹ wá lọ bá wa ṣe yẹn. Ṣe rí àwọn nǹkan kan wà tẹ́ pé tí ẹ̀yin èèyàn yìí bá ń ṣe é, ẹ kàn bìlífù pé ẹ fẹ́ fi dọ́pọlọ gbogbo di ó wọ́ọ̀dù láàmú ni. Ẹ lè rọ́pọlọ wa dà láàmú torí pé ń tẹ́ gbé dání àkọ́kọ́ ń bẹ̀, irọ́ tí ò rújú ni. Torí pé ẹ ti kọ̀nfàmù pálálìjọ̀nù ni ń tẹ̀lé fi lè ti kọ̀nfàmù pálálìjọ̀nù ni yẹn. Ẹ ti kó bára yín láti bẹ̀, iṣẹ́ yín ti kọ́kọ́ knock. Tálálìjọ̀nù bá sọ fún mi pé Saheed Shittu òun lè ṣe kó o máa jáde láti inú àpáta, màá ní bẹ́ẹ̀ ni ó lè ṣe. Ó lè ṣe ọkọ̀ tẹ̀ ní látúbọ̀ tán ni náà. Èmi ò dáhùn pé ó lè jáde láti inú àpáta. Tó bá ní pé ó lè ṣe kíkiní kan ṣẹlẹ̀, mi ò ní dáùtù ẹsẹ̀. Wàláì mi ní dáùtù. Ẹ̀yin èèyàn má dáùtù pé kò lè ṣẹlẹ̀. Ẹ má dáùtù ẹ pé kò possible ó lè ṣẹlẹ̀. Ṣùgbọ́n òkú tó ti kú, onífíìmù ni wọ́n. Tó bá ní pé òun fẹ́ jẹ́ kí òjò máa rọ̀ sí ojú èṣù, àbó fẹ́ kí omi máa sún jáde láti inú àpáta, torí pé wọ́n ti bá àlìjọ̀nú múlẹ̀. Àwọn àǹjọ̀nú yìí ò ní fẹ́ jẹ́ kójú tì wọ́n kán bá lè rérò rẹpẹtẹ. Àǹjọ̀nú dẹ̀ ń gba ẹnu wọn sọ̀rọ̀ jáde. Àwọn èèyàn yìí, àlìjọ̀nú ń gba ẹnu wọn sọ̀rọ̀ jáde. Gbọ́n tẹ́lẹ̀ ìwí, ó kàn fáwọn ẹ̀pá àǹjọ̀nú làwọn ń lò gbọ́.
Àwa ò bú ológun kó má ṣogun tiẹ̀ o.
Àbí?
Gbogbo ibi tọ́lọ́run bá ti ń dá ẹ lóhùn máa ṣe.
Àbí náà.
Àwa ò ní kó ní olóṣòǹgìyàn má ṣe tiẹ̀, elérinlẹ̀ Ọlọ́run wà pẹ̀lú yín náà.
Allah.
Aláǹjọ̀nú làwà.
Bẹ́ẹ̀ ni sà.
Tó bá jẹ́ wípé oògùn tó fẹ́ lò kì í ṣe ewé àtegbò yẹn ló fẹ́ dáhùn, kíní kan máa parapọ̀ ńbẹ̀ tí wọ́n ń pè lẹ́mìí, ẹlẹ́mìí yẹn làwa.
Bẹ́ẹ̀ ni sà.
Tó bá jẹ́ pé àwọn tí wọ́n ń gbẹ́yẹ fò gbẹ́yẹ rìn, tí kinní kan bá máa yí wọn padà látòrí kinní kan bọ́ sórí kinní kan, Tí kinní yẹn bá ń jẹ́ ẹ̀mí kan, ẹlẹ́mìí yẹn làwa. Tó bá jẹ́ wípé ṣọ́ọ̀ṣì ló wà tí wàá gbẹ̀mí tẹ́mi ó sì máa sọ̀rọ̀, ohun tó ń gbénú ẹ̀ tó ń sọ̀rọ̀ yẹn, ẹlẹ́mìí yẹn làwa. Tó bá jẹ́ pé ìrun ló fẹ́ kí, tó dẹ̀ gbà pé àwọn màláìkà kan gbọ́dọ̀ gbé ìrun yẹn lọ sọ́dọ̀ Ọlọ́run, táwọn ẹ̀mí kan dẹ̀ gbọ́dọ̀ jẹ́ relationship láàrin ìwọ àtọlọ́run, ẹlẹ́mìí yẹn làwa.
Má gẹ̀ẹ́tì ẹ̀, má sì gbọ́ o. Bóyá ò gbọ́ bẹ́ẹ̀ dáadáa, ó sọ bẹ́ẹ̀ pé alálìjọ̀nù là wà. Ó ti gbọ́ fúnra ẹ̀, jẹ́ wá tún bẹ̀ play ibẹ̀ ni mo need gbogbo ẹjọ́ tó kù tó ń rò.
Àwa ò bú olókùn kó má ṣokùn tiẹ̀ o.
Gbọ́ dáadáa.
Gbogbo ibi tọ́lọ́run bá ti ń dá ẹ lóhùn, máa ṣe.
Wàá gbọ́ bẹ́ẹ̀ sí o.
Àwa ò ní kó ní olóṣòǹgìyàn má ṣe tiẹ̀, elérinlẹ̀ Ọlọ́run wà pẹ̀lú yín náà. Aláǹjọ̀nú làwà. Bẹ́ẹ̀ ni sà. Tó bá jẹ́ wípé oògùn tó fẹ́ lò.
Ṣùgbọ́n tó wí. Ṣùgbọ́n tó wí, ó ní aláǹjọ̀nù là wà. Irú àwọn èèyàn tó bá fẹ́ dí pẹ̀lú wọn, ó ní method tó fi ń dí pẹ̀lú àwọn alálejònù, torí pé àǹjọ̀nù làwọn ń pè.
Àwa ò bú máa ṣe.
Àlá tuntun gbẹ̀mí túbẹ̀ ẹ gbọ́ fúnra ẹ.
Àwa ò ní kó ní olóṣòǹgìyàn má ṣe tiẹ̀, elérinlẹ̀ Ọlọ́run wà pẹ̀lú yín náà. Aláǹjọ̀nú làwà. Bẹ́ẹ̀ ni sà. Tó bá jẹ́ pé òògùn.
Ó ti confirm pé alálìjọ̀nù làwọn. Ṣẹlẹ̀ àwọn tó bá wá ń lo àlìjọ̀nù, àwọn tó ń lo àlìjọ̀nù, bọ́ ṣe ń lo àlìjọ̀nù báyìí, tó jẹ́ pé alálìjọ̀nù ni wọ́n, torí tọlọ́hun, ẹ̀yin brothers wa, sisters wa, ẹ bá wa share program yìí dáadáa. Torí Ọlọ́hun, ẹ bá wa share ẹ̀ kó dọ́dọ̀ wọn, kó dé ọ̀dọ̀ gbogbo wọn, kó dọ́dọ̀ gbogbo àtàwọn ọ̀gá wọn pé a ti bẹ̀rẹ̀, a fẹ́ massage brain gbogbo wọn o, a fẹ́ pẹ̀lú akáyè wọn sákèésì. Wọ́n ti confirm pa alálìjọ̀nù làwọn, àǹjọ̀nù làwọn fi ń operate. Ẹni tó bá ń fa àǹjọ̀nù operate, kí ló àǹjọ̀nù yẹn fẹ́ gbà ní return? A máa gbé ẹ kúrò nínú tọ́lọ́hún fẹ́, a máa gbé ẹ lọ síbi tọ́lọ́hún ọba kórìíra, a máa wá twist ọpọlọ wọn. Sáwọn ẹni tí a fẹ́ tẹ̀lé lélẹ́yìí tọ́lá lálìjọ̀nù làwọn. Ànábì wa Muhammad, ṣánábì wa Muhammad sallallahu alayhi wa sallam tọ́lọ́hún gbélẹ̀ fún wa as best example, ǹjọ́ sọ wípé alálìjọ̀nù lòun? Sọ bẹ́ẹ̀ fún wa? Àǹjọ̀nù táwọn eléyìí dẹ̀ ń lò, ó ti gbé wọn kúrò lójú ọ̀nà Ọlọ́run sọ pé, ànábì sọ pé, ó wá gbé wọn lọ sẹ́yìn fáfáfáfáfá, ó gbé wọn padà sí gbèsè ayé ànábì wa Sulaiman alayhi salatu wa salam. Ó gbé wọn lọ sí almost 4,000 years, wọ́n rewind ìgbésí ayé wọn padà sí 4,000 years back. Ó wá ń kọ́ wọn ní àwọn nǹkan 4,000 years ago. Ó wá ń program nǹkan mí sí wọn lọ́pọlọ. Àwọn àǹjọ̀nú tó ti dàgbà nínú àwọn àǹjọ̀nú jẹ́ pé míì ti wà 10,000 years ago, 15,000 years ago, torí pé àwọn àǹjọ̀nú máa ẹ̀mí wọn máa ń gùn jẹ̀mí èèyàn lọ. Àǹjọ̀nú 20 years wà, 20,000 years wà. 20,000 years ago àwọn àǹjọ̀nú ẹ̀ wà, jẹ́ pé 20,000 years tó yìí exist ó wà. Èyí tó bá ṣánkúnú àlìjọ̀nù tó jẹ́ tó ṣánkúnú wọn, òun lọmọ kéékèèké. Àwọn tó jẹ́ ọmọ kéékèèké nú wọn, òun ni bí ọmọ ọdún tẹ́ kó tó bí ọmọ 40, ọmọ bí 4,000 years, 3,000 years. Àwọn ètò ṣánkú nìyẹn. 2,000 years, àwọn yẹn ṣánkú ni bó dàgbà dáadáa. Àwọn yẹn làwọn eléyìí ń pè ń bàbá àwọn ọ̀nà, àwọn bàbá àwọn o, àwọn bàbá àwọn o. Kí lélẹ́yìí wí? Eléyìí ni you don't know anything about ìwọ tó mọ nǹkan nípa RMQK, if you know something about them, can you come and explain to us?
Please. If you know something about them, can you come and explain to us, please? If you know anything, anything, so any mean any anything tó bá mọ̀ nípa wọn, ṣe lè wá explain fún wa. Mọ̀ kó wọ́n sọ pé mi ò mọ̀ anything nípa wọn, ṣe lè wá explain fún wa. Kò nídìí kó sọ̀rọ̀ kankan, ó lè wá sórí platform wa kó wá explain fún wa. If you know something about them, can you come and explain to us? Àwọn èèyàn bí ẹni béèrè pé, are you part of them? Ṣára wọn ló wà. Èèyàn kan sọ pé, ah, onírúurú, ṣára wọn ló wà. Èmi ń bí ẹ. Ok, tó bá ti ń tó time tá fẹ́ máa gba calls, jẹ́ n block ẹ̀. Tá fẹ́ máa gba call lórí ọ̀rọ̀ wọn, kò ń ṣe lénìí, torí pé ọ̀rọ̀ yìí, àwọn àfáà àti ẹ̀kọ́ bọ́ta, wọ́n yìí máa bọ́ta lórí ọ̀rọ̀ yìí. Gbogbo àmàwájọ máa yànnà náà gbèsè ayé ẹ̀yin RMQK. Ṣẹ́rẹ́ àwọn pípù yìí, àwọn bàbá àwọn àfáà tá à ń pariwo, táwọn ọmọ kan máa ń pariwo pé, ah, ó ń bú àwọn bàbá àwọn o, ó ń bú àwọn bàbá àwọn o, ó ń bú àwọn bàbá àwọn o. Àwọn iṣẹ́ burúkú tó ń sà tó ń fi ilẹ̀ fáwọn ọmọ wọn, òun làwọn ilé wa upgrade lé lórí. Tá a bá ń sọ ń gbà yẹn pé wáyé sáfàlú fáyíṣàtàn, tá a bá ń sọ fún yín pé ẹ má ṣàbùrú, kọ́ọ̀lù wàjá nínú àlẹ́ yìí á bá àná wọn á ní táwọn bá lọ́wọ́ àwọn bàbá àwọn, òun làwọn ń ṣe iṣẹ́ tó bá nínú ilé tó ń kọ́, iṣẹ́ àwọn alálìjọ̀nù tó ń sà tó bá ń lé, òun ló upgrade sínú ẹ̀mí wọn, òun ló di gbogbo eléyìí sí ìgbésí ayé wọn, òun ló twist ìgbésí ayé wọn di gbogbo tán dì. Wáyé sáfà ló fa ìṣàtàn, tábà ń sọ fún ọpá burú lélẹ̀, ẹ má ṣe léyìí o. Kọ́ọ̀lù wà jáde náà lẹ́yìn abànà, wọ́n ní táwọn bá lọ́wọ́ bàbá àwọn, òun làwọn ń ṣe, òun náà ń ṣe lọ́wọ́ yìí, òun ló bí gbogbo lọ́dọọdọ tó dálẹ̀ yìí. Pé ń táwọn bá lọ́wọ́ bàbá àwọn, àwọn bàbá àwọn ló kọ́kọ́ ń ṣe, àwọn bá lọ́wọ́ bàbá àwọn ni ṣèbẹ́ ti rí ń sìn. Àwọn R kílẹ̀ pé RMQK yìí, tẹ́ bá jókòó tí wọ́n pé eléyìí tẹ́ ń ṣe yìí sẹ́, ó ta kò sílámù wọn náà, wọn bá lọ́wọ́ bàbá wọn ni. Àwọn wá develop technology lé lórí n táwọn bá lọ́wọ́ fọ́ àwọn bàbá àwọn ni, àwọn bàbá àwọn ló fi láwọn lọ́wọ́. Èèyàn kan ò ní tẹ̀lé wọn àfẹ́ ní òfò. Iṣẹ́ alálìjọ̀nù eléyìí confam, eléyìí òun confam pé alálìjọ̀nù làwọn, àlìjọ̀nù làwọn ń lò. Tó bá ṣàdúrà fún ẹ, orúkọ àjọ̀nù ló máa fi ṣàdúrà fún ẹ. Tó bá gbóògùn fún ẹ, iṣẹ́ alálìjọ̀nù ni. Anything tó bá gbé fún ẹ, tó bá lọ bẹ̀ fún wòsàn, iṣẹ́ àlìjọ̀nù ló máa gbé fún ẹ. Wọ́n ti confam ẹ̀ pálálìjọ̀nù làwọn. Tó bá lọ bá wọn, ṣé ò ti ṣorí burúkú? Tó bá wá lọ bá wọn, ṣáyé ò ti bàjẹ́. Iṣẹ́ alálìjọ̀nù ni wọ́n, iṣẹ́ alálìjọ̀nù náà ń lò. Bàbá Mudiu Mọ́ríkàsì sẹ́, àwọn gan, mo rí fídíò àáfàá Yẹ́sì Àlùnọ́kà lórí ọ̀rọ̀ wọn gan, níbi tí kan nú àwọn èyí tó sanra yẹn, ó ń jó rẹ̀ mọ́ Mọ́ríkàsì pé àwọn àáfàá Mọ́ríkàsì, lára àwọn àáfàá Mọ́ríkàsì gan ọ wà ń bí àwọn jọ ń ṣe ni. Àáfàá Mọ́ríkàsì tó ń sọ, alátẹnujẹ àáfàá tó tí ọkùnrin yẹn ń sọ pé lára àwọn àáfàá Mọ́ríkàsì gan àwọn jọ ń ṣe ni, tó ń jó rẹ̀ mọ́ Mọ́ríkàsì. Àáfàá yẹn Mudiu Mọ́ríkàsì ti lé, wọ́n ti lé, wọ́n ti lé ṣáfà nìyẹn ni. Mudiu Mọ́ríkàsì ti lé dànù, ṣáfà làmà pé nàbọ̀ ọmọ kéwù. Mudiru ti lé dànù pé kọ́sìkò mi. Wọ́n ti bàbá Mudiru Mọ́ríkàsì ti lé onítọ̀hún dànù. Bàbá Mudiru Mọ́ríkàsì kan ti confirm pé ó ṣì àwọn pípò yìí ṣe o, ẹ má tẹ̀lé wọn o. Wọ́n kàn wá kéwú, wọ́n kàn mọ kéwú láti fi sọ ayé nù ní o. Ẹ wo orí, ẹ wo èyí tó tóbi yẹn, Máa gbé gbogbo ọ̀rọ̀ ẹ wá. Ó mọ̀ pé ìwọ ọkùnrin yẹn tó bá ti pẹ́ Saheed Shittu, ó sọ̀rọ̀ mi o, ó dá sọ̀rọ̀ mi, ó ti sọ̀rọ̀ mi rí o, ó dẹ̀ ti defame mi rí. Ìwọ ọkùnrin yẹn, èmi ò dẹ̀ ní defame ẹ, ní tó bá sọ ní mama court. Èmi mo rántí ọjọ́ tí ọkùnrin dẹ̀ ó tún ti ṣe rọ́dùn fún Mudiru Markaz rí. Ara wọn ti ṣe rọ́dùn fún Mudiru Markaz nígbà tí a bá wọn sọ pé ṣé Ifá mọ geography ni. Ó kólé Mudiru Markaz lẹ́nu padà pé kí bàbá máa sọ bẹ́ẹ̀ mọ̀ pé Ifá mọ geography. Mo bá pẹ́ ẹ̀yin rọ́dọ̀rọ̀dọ̀ yìí pẹ̀lú fa wèrè tẹ́ ń gbé kiri. Ara wọn náà ni gbogbo wọn, gbogbo wọn ìkọ̀kọ́ náà ni wọn o. Wọ́n ti wá ń pẹ̀ka, wọ́n ti wá ń ya wèrè sí. Ìwọ ọkùnrin yìí tó sanra yẹn, òun dà? Eléyìí tó sanra yìí, ó ti sọ̀rọ̀ mi rí. Kí ló sọ ní ọ̀rọ̀ mi níjọ́ náà? Níjọ́ tí èmi ń fi ọ̀rọ̀ àwọn tó ń lé mi tí mo ń fọ̀rọ̀ wọn ṣàwàdà, kí ni mo sọ níjọ́ náà? Mo wá ń kọrin, mo wá ń fọ̀rọ̀ wọn ṣà pé bí wọ́n tiẹ̀ kú o, màá jẹ́ kú, màá jẹ́ja kí n tó máa lọ. Bí wọ́n tiẹ̀ kú o, màá jẹ́ kú, màá jẹ́ja kí n tó máa lọ. Èmi kàn fọ̀rọ̀ àwọn yẹn ṣàwàdà torí pé mo gbọ́rọ̀ yẹn lẹ́nu bàbá tó máa ń ṣe Ifá Olókun Àsọ̀rọ̀dayọ̀, fíìmù ayé àtijọ́ yẹn tí yẹn kàn ta máa ń gbọ́ Yorùbá fíìmù yẹn. Ìwọ ọkùnrin yìí wá eléyìí, ó wá sọ wípé Ifá tó ń dá fèmí, ó ní Ifá tó ń dá fèmí ni kémi lọ ní Ifá tèmi, Ifá tó ń dá fèmí ni èmi wá ń tú ní gbangba yẹn. Ọmọ kò ti dìfẹ́mù mi rí. Ọ̀rọ̀ dìfẹ́mì nǹkan la fẹ́ sọ́nsìn. Mo kàn ń sọ fún ẹ pé má ní kí n má sọ̀rọ̀ ẹ, ọmọ kò ti sọ̀rọ̀ mi. Mo kàn ń ṣílàkà yẹ pé torí pé tí bá ti bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ ẹ, èmi náà máa tọwọ́ bọ gbogbo ẹ, mi ìdẹ̀ ní parọ́ mọ́ ẹ. Gbogbo ń tẹ̀ ń ṣe ni fẹ́ tọwọ́ bọ̀ sọtúbọ̀ wọ́n sọ pé wọ́n dífá fẹ́mi, ò dẹ̀ mọ̀ bẹ̀. Gbogbo irọ́ tẹ̀yìn náà wá ń pa, màá wá já gbogbo ẹ̀. Òwò dẹ̀ mọ̀ pé wọ́n dífá fẹ́mi, èmi kàn ń ṣe àwàdà tèmi ni. Èmi fún àwọn èèyàn tó ń lé mi kiri, mo fi wọ́n ṣàwàdà. Ṣùgbọ́n gbogbo irọ́ tẹ̀yìn wá gbé wọnú Ìsìlámù yìí, mo máa já gbogbo ẹ̀ pátápátá tí gbogbo ayé máa rí pé irọ́ lẹ̀ ń pa. Ṣé ẹ̀yin mùsùlùmí, ṣe rí ọkùnrin tó dúró yìí? Ọkùnrin yìí máa farabalẹ̀ wá fọ́tò ẹ̀ dáa, máa farabalẹ̀ wá fọ́tò ẹ̀. Ẹ wo ẹni tó jókòó sẹ́gbẹ̀ẹ́. Àáfà àbí o Jamiu Adégúnwà ló wà lẹ́gbẹ̀ẹ́ ọkùnrin yìí. Bàbá Mudiru Markaz, bàbá Mudiru Markaz, alihamudulilayi, kò tiẹ̀ nídìí kí tiẹ̀ tuntun sọ. Bàbá Mudiru Markaz gan ti mọ̀ pé fáírọ́ọ̀sì làwọn pípù yìí ń gbé bọ̀, náà gbé wọnú Islam. Jamiu Adégúnwà nìyẹn lẹ́gbẹ̀ẹ́. Ọlọ́run jọ, Ọlọ́run má jẹ́ ká túbọ̀ tán mi bàjẹ́ o. Ọlọ́run jọ, má bà túbọ̀ tán mi jẹ́ o. Ọlọ́run má da ọ̀rọ̀ ẹrú mọ́ mi lójú o. Ọlọ́run jọ, má da ọ̀rọ̀ ẹrú mọ́ mi lójú. Ọlọ́run, mo fagbára wọ Ọlọ́run, mo fi bẹ̀, má da ọ̀rọ̀ ẹrú mọ́ mi lójú o. Má da ilé ayé mi rú wọ Ọlọ́run o. Ọlọ́run jọ o, má da ọ̀rọ̀ ẹrú, má da ẹrú mọ́ mi lójú, má dọ̀nà ẹrú mọ́ mi lójú Ọlọ́run. Jamiu Adégúnwà ló jókòó sẹ́gbẹ̀ẹ́ ọkùnrin. Jamiu Adégúnwà náà tún wá ń sọ pé ah, èmi náà fẹ́ kọ́ ẹ̀kọ́ kìíní kan lọ́wọ́ àwọn ẹni òfò tó jẹ́ pálí jọ̀ọ́nù náà ń lò. Kí ló fẹ́ lọ kọ́ lọ́dọ̀ wọn, Jamiu? Kí ló fẹ́ lọ kọ́ lọ́dọ̀ àwọn eléyìí? Ẹni tí a bá Mudiru Markaz tó ti declare pé ẹ má súnmọ́ wọn o, pé wọn sí lójú ọ̀nà o, ni wọ́n á fẹ́ lọ kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ wọn. Ẹ̀kọ́ òun ló fẹ́ lọ kọ́ lọ́dọ̀ àwọn ẹni àná? Ẹ̀kọ́ òun ló fẹ́ kọ́ ẹ nípa tó ń gbé dání? Kí ni nǹkan tó ń gbé dání tó jódodo nínú ẹ̀sìn àwọn tó ń sọ ayé nù pẹ̀lú tó ń gbé dání? Wọ́n ti kó lójú ọ̀nà, wọ́n ń ṣe ọmọlẹ́yìn ànábì wa Muhammad, wọ́n ń ṣe ọmọlẹ́yìn, wọ́n kàn ṣe, wọ́n kàn dárúkọ, wọ́n kàn lẹ́ra wọn mọ́ Ìsìlámù ni. Mo gbọ́nu fídíò ẹ̀ kan tọkùnrin tó sọra yẹn ń sọ, ó ní pé tí ò bá yẹ pé àwọn wà ní Ìsìlámù ni, wọn ò bá dára tó lágbára. Ṣé wọ́n wà ní Ìsìlámù ni? Èmi ò mọ orúkọ ẹ o, ìwọ ọkùnrin tó sọra yẹn, ṣé wọ́n wà ní, ṣé mùsùlùmí lè ń pera yín ṣá? Ní sùúrù, ṣé mùsùlùmí ni? Àbóríyàn kan ń tàn yín pé mùsùlùmí ni? Ẹ̀ ń ṣe mùsùlùmí náà, àǹjọ̀nú lẹ̀ ń lò.
Ẹ̀ ń wágbára mi lẹ́yìn Ọlọ́run, ẹ̀ ń mú nǹkan mi lẹ́yìn Ọlọ́run, ó wá ń pẹ́rẹ́ mùsùlùmí, ẹ̀ ń ṣe mùsùlùmí mọ́. Àwọn àǹjọ̀nú ti wọnú ara wọn, wọ́n wá ń kọ̀ǹtró wọn, torí pé ohun tó jọ gbogbo ayé lójú òun ni pé lágbájá lówó lọ́wọ́, káwọn ṣáà ti lówó, àwọn òkè ẹ̀ gbogbo ọ̀nà tó bá yà fi rí káwọn ṣáà ti lówó. Wọ́n lè ní ṣé àwọn àǹjọ̀nú lè sọ fún ẹ pé má wẹ̀ ọṣẹ, wọ́n lè ní má wẹ̀ ọṣẹ, má mu ọ̀tún, àwọn nídìí oògùn kankan lọ́wọ́ ẹ̀, ṣáà gbà fáwọn páwọn ni bàbá ẹ̀, gbà fáwọn páwọn lọ lọ́wọ́ ẹ̀, ó ti tán, àwọn onídìí bẹ́ẹ̀ lọ lọ́wọ́ ẹ̀. Tó bá ti ṣe bẹ́ẹ̀, ó ti kú ònú Ìsìlámù, ó ti kú ònú Ìsìlámù pátápátá, ó ń ṣe mùsùlùmí mọ́. Gbogbo tó ń fẹ́ wà á dẹ̀ máa rí. Wọ́n á máa sọ fún ẹ pé táwọn èèyàn bá sick, àwọn àjọ̀dún yẹn gan á tún máa lọ kó àìsàn sẹ́mi àwọn èèyàn, wọ́n á máa kónira báwọn èèyàn, àwọn èèyàn á máa bá wọn fún treatment, wọ́n á dẹ̀ máa lọ ọbẹ̀, wọ́n á dẹ̀ máa rí wòsàn, confirm ni, kò rújú. Wọ́n á dẹ̀ máa lọ ọ̀dọ̀ wọn, wọ́n á máa rí wòsàn. Kí ló fà á? Kí ló fà á? Ọkùnrin ń sọ jáde nínú ọ̀rọ̀ ẹ̀, ó ní kò sọ lọ́hùn. Ó ní tó bá yà wò ó pé táwọn bá sọ pé kò sọ lọ́hùn, àwọn tó lè lọ́lọ́hùn òun rè nínú ọ̀rọ̀ ẹ̀ náà, àwọn ló sọ jáde ìjà gbọ́ fúnra ẹ̀.
Tọ́ba nípa lẹni tó dá Ọlọ́run, òótọ́ òun ní pé gbogbo ayé gbà pé nìkan wà tó ń jẹ́ Ọlọ́run ni àmín tó ń jẹ́ bẹ́ẹ̀. Kò dẹ̀ a lè sọ pé nìyẹn wà. Kò sẹ́ẹ̀rí kan tó lè sọ pé Ọlọ́run wà. Kò sí ẹ̀rí kan tó lè ní kò sọ Ọlọ́run. Kò sí anybody tó lè proof ẹ̀ àbí tẹ̀wọ́n kan máa kanra ẹ̀. Kò sí proof ẹyọ kan báyìí tó lè fi sọ pé Ọlọ́run wà. Bẹ́ẹ̀ ni mo sọ.
Bákan náà.
Kò sí proof ẹyọ kan tó lè fi sọ pé kò sọ Ọlọ́run. Okay.
Àgbọ́yé.
Tó bá lọ́lọ́run wà, òun dà. Tá a bá ti rí kò sí. Tó bá ní kò sọ Ọlọ́run, níbo làwa ti wá? Dédé ilé ẹnìkan ló dá wa, ẹni ẹ̀ máa jọ Ọlọ́run. So a lè lọ́lọ́run wà, a lè lọ́dọ̀ ti wa nínú spiritual. Mo sọ, mi sọnú ẹ̀sìn o, mi sọnú ẹ̀sìn mi o, mo sọnú ẹ̀kọ́ mi. Ẹ̀kọ́ mi ni wípé àti àgbọ́yé mi àti tí mo fi ń lò gbèsè ayé mi, òun ni wípé èmi ò gbà pé Ọlọ́run wà, mi ò dẹ̀ gbà pé kò sọ Ọlọ́run. Tọ́ba nípa lẹni tó dá Ọlọ́run, òótọ́ òun ni pé gbogbo ayé gbà pé nìkan wà tó ń jẹ́ Ọlọ́run ni àmín tó ń jẹ́ bẹ́ẹ̀. Kò dẹ̀ a lè sọ pé nìyẹn wà. Kò sẹ́ẹ̀rí kan tó lè sọ pé Ọlọ́run wà. Kò sí ẹ̀rí kan tó lè ní kò sọ Ọlọ́run. Kò sí anybody tó lè proof ẹ̀ àbí tẹ̀wọ́n kan máa kanra ẹ̀. Kò sí proof ẹyọ kan báyìí tó lè fi sọ pé Ọlọ́run wà. Bẹ́ẹ̀ ni mo sọ.
Bákan náà.
Kò sí proof ẹyọ kan tó lè fi sọ pé kò sọ Ọlọ́run. Okay.
Àgbọ́yé.
Tó bá lọ́lọ́run wà, òun dà. Tá a bá ti rí kò sí. Tó bá ní kò sọ Ọlọ́run, níbo làwa ti wá? Dédé ilé ẹnìkan ló dá wa, ẹni ẹ̀ máa jọ Ọlọ́run. So a lè lọ́lọ́run wà, a lè lọ́dọ̀ ti wa nínú spiritual. Mo sọ, mi sọnú ẹ̀sìn o, mi sọnú ẹ̀sìn mi o, mo sọnú ẹ̀kọ́ mi. Ẹ̀kọ́ mi ni wípé àti àgbọ́yé.
Ṣe gbọ́rọ̀ wòrowòro tó ń jáde lẹ́nu èèyàn wòrowòro yìí? Ó ní kò sí púrúfù kan tàbí lè sọ pé Ọlọ́run wà. Ó ń sọ pé Kùránì òun ò gbàgbọ́, ìtumọ̀ tó ń sọ. Àáfàá ló pèrè o. Àáfàá ló pèrè o. Ó ní kò sí nínú ẹ̀kọ́ tòun, òun ò sọ̀rọ̀ panú ẹ̀sìn tòun o. Nínú ẹ̀kọ́ tòun kò sí ẹ̀rí pé Ọlọ́run wà, kò dẹ̀ sẹ́rí pé kò sọ Ọlọ́run. Sórí ẹ̀ o, ṣé ohun tó ń sọ yẹn ẹ báyìí máa put ẹ̀? Òun sọ pé ó wà, kò sí. Èwo ló fẹ́ múnú méjèèjì? Ó máa mú kan nú méjèèjì ni. Kò sí jẹ́ kò sí, ó wà ń jó wà. Kí ló jẹ́ pé kò sẹ́rìí pé kò sí, kò sẹ́rìí pé ó wà? Èwo ló fẹ́ múnú méjèèjì? Ó gbọ́dọ̀ mú kan ni. Ó máa mú ẹyọ kan nú méjèèjì. Má tọ́, má tamper pẹ̀lú brain ti wa pé ó fẹ́ fọpọlọ wa máa ṣeré. Nínú ẹ̀kọ́ tiẹ̀ kò sọ Ọlọ́run, nínú ẹ̀kọ́ tiẹ̀ Ọlọ́run tún wà.
Èwo ló wá múnú méjì? Èwo ló conclude nínú mind ẹ? Ìyẹn la fẹ́ gbọ́. Confused.com, ó wà ní confused.com. Ẹni tọ́pọ̀lọ́ máa ń ta ló máa ń ṣe bẹ́ẹ̀. Èwo ló máa múnú méjèèjì? Ọlọ́run wà, kò sọ Ọlọ́run, ó máa mú kànú méjèèjì. Ìkànnù wọn sọ pé Ọlọ́run ọba dá wa tán, ó ti fi wálẹ̀, ó ti gbé ogun ẹlẹ́ fún wa ká máa ṣe ogbó tó kù fúnra wa. Ara wọn náà ni o fídíò ẹ mo ń jẹ mọ́sálẹ̀ títí mo ń bọ̀. Ẹ mo yìí ń jẹ mọ́sálẹ̀ títí ni ó ní Ọlọ́run dá ogun wa tán, wá fi wálẹ̀ ká máa yanjú ara wa lọ. Gbogbo nǹkan tó kù Ọlọ́run ò dá sí mọ́. Bẹ́ẹ̀ pé Ọlọ́run dá wa, ọkàn bá tiẹ̀ lọ bẹ́ẹ̀ pé bí ìjàpá, tíjàpá bá bímọ, tíjàpá bá ṣe bímọ lẹ̀, tó bá ti wojú ọmọ ẹ̀ fún wọn bá gbà díẹ̀ pé tó o tún díjọ́ ìgbéda kí á mọ́, ó dàbọ̀ ìjàpá lọ tiẹ̀, àwọn ẹ̀ náà lọ tiwọn, oníkálukú bá tiẹ̀ lọ, wọ́n ti fọ́n kárí yẹn, wọ́n lọ tiwọn. Táwọn bá pàdé àwọn pàdé, báwọn rẹ̀ pàdé mọ́, wàhálà tiẹ̀ ni ẹ máa bá tiẹ̀ lọ. Bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe dá wa, àbí irú ìròrí yẹn nìyẹn. Ọlọ́run wá dá wa lẹ̀, ó fi wá lẹ̀. Kí ni Kùránì wí lórí tó ń sọ yẹn, ìwọ àfa yìí, ni pé Ọlọ́run wà àbí kò sọ Ọlọ́run? Alladhina yu'minuna bil-ghaibi, gẹ́ìbì wo lọ́lọ́run sọ̀rọ̀ nípa ẹ̀? Ọlọ́run lòun wà, ààrí ànábì Musa ò rí, kò sànábì Ọlọ́run tó rí. Ọlọ́run dẹ̀ ń sọ̀rọ̀. Gbogbo Kùránì tó kà kò wá tọ́ka sí ẹ̀pọ́ Ọlọ́run wà. Ìwọ wá ń rò pé nínú rìsáàsì tiẹ̀, gbogbo táwọn ànábì Ọlọ́run sọ yẹn o, irọ́ ni, dàsú pé kèfèrí ni ẹ́. Èèyàn kan ò ní jókòó ti àáfàá yìí tọ́ndẹ̀jọ́ ń ṣe àfikún náà. Èèyàn kan ò ní máa bá àáfàá yìí ṣe. Ẹ má bínú torí Ọlọ́run, kọ́ọ̀lù kan ló wọlé. Èèyàn kan ò ní máa bá àáfàá yìí ṣe àfikún náà jẹ́ kèfèrí bíi títí tiẹ̀, torí pé ohun tó ń sọ jáde lẹ́nu ó ń takò Kùránì pé Kùránì ò ṣe kí ni o, ọ̀rọ̀ ọnú ẹ̀ kò sọ̀rọ̀ ńbẹ̀. Gbogbo àwọn ànábì Ọlọ́run tó ń sọ pa Ọlọ́run kò sọ̀rọ̀ ńbẹ̀. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, eléyìí tí mò ń ṣe lé ní ìmùkọ̀dìmọ́tù nú ọ̀rọ̀ ni omi tí bẹ̀rẹ̀, mo ò tí bẹ̀rẹ̀ ọ̀rọ̀ o. Mr. RMQK, orí ìmùkọ̀dìmọ́tù mo wà, mi tí bẹ̀rẹ̀ ọ̀rọ̀ rárá. Mo ń jẹ mọ́sà, mo ń họ lẹ́bàlẹ́bà ni mo ń jẹ mọ́sà létí mo ń jẹ létí lọ́wọ́, mo yìí bá tọwọ́ bọ̀. Gbogbo àwọn ànábì Ọlọ́run lópòlópòlọ̀ according to tó ń wí yẹn. Ó pọ̀ gbogbo àwọn ànábì Ọlọ́run, ó pọ̀ ọlọ́pùrọ̀, ìtumọ̀ ẹnìyẹn o. Torí pé àwọn ànábì Ọlọ́run gbà wọn ọ̀rọ̀ Ọlọ́run. Ìwọ ní kò sí, òtún ló wà. Ó ń fi ọpọlọ àwọn dìdìrìn ṣeré, ó ń fi ọpọlọ àwọn aláìnílàákàyè ó fi ń ṣeré, ó ń fi ọpọlọ àwọn mọ̀gùmùsù, àwọn mọ̀gùmùn tó ń jọ wà, ó ń fọpọlọ wọn ṣeré pé òun ò ní kò sọ Ọlọ́run o, òun ò tún ló wà. Èwo ló máa mú ń bẹ̀? Ṣé kò sí ni ká máa tírìtì pé kò sí? Ṣó wà ní ká máa tírìtì pé ó wà? Pé wá dúró láàrin méjèèjì yẹn, àárín méjì tó dúró sí yẹn làwọn gan máa bẹ̀ tírìtì pé kèfèrí ló ń sọ tó ń sọ. Kèfèrí ni ẹ́, ó kì í ṣe mùsùlùmí. Èèyàn kan ò gbọ́dọ̀ gba ọkùnrin láàfáà àfi kèfèrí ẹgbẹ́. Èèyàn kan ò gbọ́dọ̀ pé mùsùlùmí àfi kèfèrí ẹgbẹ́, torí pé ohun tó ń sọ yẹn ó tako ìgbàgbọ́ tí gbogbo mùsùlùmí ayé ní. Torí pé ohun tó wà ní Kùránì wa ni pé tó bá ìwọ ọkùnrin yìí RMQK tó bá bọ̀tà lẹ́nu kó ṣe pé wá, ó kì í ṣe mùsùlùmí o, ó dá dúró tiẹ̀ lọ́tọ̀, dá dúró, má jò rẹ mọ́ Islam rárá. Àní sọ̀rọ̀ ẹ, àní dọ́dú ẹ, kò sẹ́ni tó máa dọ́dú ẹ.
Pé ohun tó ń sọ yẹn kò rí bẹ́ẹ̀, máa lọ ṣe tiẹ̀ lọ, má jó rẹ mọ́ Ìsìlámù lọ, máa ṣe ohun tó fẹ́ ṣe, wàá ní kọ́sítọ́mà. Ó rí àwọn gbogbo àwọn tó ń polówó oògùn, tó ń ṣe gbogbo yamayama yẹn, tó ń ṣe gbogbo nǹkan tó ń ṣe sórí pọ́n ń jẹ lọ, tó ń ṣe ẹbọ lọ, ìwọ náà máa jẹ lọ láti ibẹ̀ lọ, máa ṣe yẹn lọ. Bó wá jó rẹ mọ́ Ìsìlámù, wá lẹ́rẹ̀ mọ́ Ìsìlámù, ó fẹ́ dà papọ̀ mọ́ Ìsìlámù yẹn, a máa yà ẹ́ sọ́tọ̀, a máa yà ẹ́ sọ́tọ̀ pé ò kì í ṣe ara wa rárá, torí pé ò kì í ṣe ara wa already. Ẹ̀yin ọkàn ò dẹ̀ ní dìfẹ́ǹdì ẹ àfọlórí burúkú bíi ti títí yín. Ohun tó gbé dání yìí, gbogbo mùsùlùmí tó ní làákàyè lórí, ẹni tó bá ṣèṣì tí ẹsẹ̀ ẹ bá yẹ̀ ní táìmù tá a wà yìí, tó bá lọ wá ìwòsàn lọ sọ́dọ̀ wọn, àbó lọ bá wọn, onítọ̀hún ìgbésí ayé ẹ̀ ti dojúrú. Ẹ mo lọ bẹ̀, ẹ ajánásì ni mo jẹ́, ẹ mo wá lọ bẹ̀, àwọn aṣàdúrà, ẹ mo wá lọ ṣàdúrà ń bẹ̀, àdúrà mi wá gbà. Orí ẹ̀ burú pẹ̀lú ajánásì wèrè tó ló ń ṣe kiri. Ìwà ajánásì tó ló lọ bẹ̀, orí ẹ̀ ó burú, ntòun tó ń kà gan òyí ẹ̀, ó mọ tó ń ṣe. Ìwà ajánásì yẹn mo bá rí o, ìwà ajánásì yẹn ó mọ tó ń ṣe, orí ẹ̀ ò pé, orí ẹ̀ kò pé, ó mọ tó ń ṣe. Ìwà ajánásì tó lọ sọ́dọ̀ rú àwọn eléyìí, tó lọ bá rú àwọn eléyìí, àbò lọ sáàrin wọn wá ṣàdúrà fún ẹ, orí ẹ̀ ò ṣe kí ni o, kò pé. Kùránì tó gbé dání gan, tó náà ń ka kùránì, ó wá ń dùn fò, ó ń dùn gbòlà, ó kò yí ẹ, ó kò náà ka kùránì ni. Kí ló àǹfààní kùránì tó kà? Ó wá ń torí ara ẹ jẹ. Irú ọ̀dọ̀ àwọn ẹlẹ́bọ yìí, àwọn ẹni tó gbọ́ lọ́n gbọ́, tó gbà náà bí gbọ́, tí ò gba kùránì gbọ́ ló ń lọ. Àwọn ẹni wọ́n á ṣàdúrà fún ẹni kó máa lọ́wọ́ gba kọ́kọ́ lò lọ́wọ́ wọn. Ẹ ó nígbà tó bá gba kọ́ lò lọ́wọ́ wọn, gbà tó wà lọ bẹ, ó wá rí wòsàn. Olúranù, olúranù. Ó lọ sọ́dọ̀ ọ̀rọ̀ àwọn ilé wọn ṣàdúrà fún ẹ. Kó lọ sọ́dọ̀ Guru Maraji, ó pì ẹ́. Guru Maraji táìpù òun ló lọ bá. Guru Maraji táìpù òun ló lọ bá tó ṣàdúrà fún ẹ, ó pì ẹ́ ju àwọn ilé lọ. Kó mọ̀ pé yes, Guru Maraji kò gbọ́ lọ́n gbọ́, kò gbà náà bí gbọ́, ó ti mọ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwọn eléyìí, àwọn dúndùn pé ntọ́lọ́hún sọ tálọ́mí mọ́mọ́ sọ làwọn orí sírọ́ọ̀tì yẹn làwọn wà. Àwọn dúró pé orí sírọ́ọ̀tì Ọlọ́run sọ pé ànábì sọ pé làwọn wà. Wọ́n dẹ̀ ń sọ ayé nù láti bẹ̀. Ẹ wọ́n dẹ̀ ń sọ ayé nù láti bẹ̀. Àwọn yẹn ni wọ́n wá lọ bá kọ́ wá ṣàdúrà fún wọ. Ṣàdúrà ẹ̀ tí wàá gbà. Àgbà yẹn báyìí ló ti wá rí wòsàn. Gbogbo làpálàpá tó mú ẹ, gbogbo abẹ́ ẹ, kórópọ̀n ẹ, gbogbo ẹ ti wá jiná, làpálàpá wàá ṣe ẹ mọ́, ara ẹ ti wá wà òkè. Òṣì ló ń ṣe ìwà ajánásì sọnù. Tó ń ka Kùránì, ó dàbí rédíò, kàmọ́sálì ìmọ̀r yámìlú asfara, bẹ́ẹ̀ lọ̀rọ̀ ẹ ṣe rí. Ó dàbí kẹ́tẹ́kẹ́tẹ́ tó ń ru tíra tí ó ìwà ajánásì yẹn mọ̀ ń bá wí o. Ó dàbí kẹ́tẹ́kẹ́tẹ́ tó ru tíra sórí tí ó ṣàǹfààní fún, bẹ́ẹ̀ lọ̀rọ̀ ẹ ṣe rí. Ó kàn ń ka Kùránì ni. Ó tó bá kà, kí ló ń kà? Òṣì ló ń ṣe, òṣì òun ló ń ṣe. Òun ka Kùránì, òun gba Kùránì gbọ́, o ò lè fi Kùránì yẹn, Kùránì yẹn ò reflect nínú ìgbésí ayé ẹ̀. Ó wá ń wá wòsàn kiri, káìpọ̀ hospital ló lọ ọ̀tọ̀. Ó wá ń wá wòsàn kiri, ó wá wà lọ sọ́dọ̀ àwọn alálìjọ̀nù. Àwọn alálìjọ̀nù ló wá wù ẹ̀sùn. Wọ́n wá bọ́ta, wọ́n ní àfẹ́ ka Kùránì. Kí láǹfààní Kùránì tó kà? Kí láǹfààní? Nínú ẹ tọ́nu dẹ̀ tún mọ Kùránì kájù, tọ́nu mọ̀ kájù, àwọn ọmọ gùnmùs wọ́n gbà pé ọmọ Kùránì kà, tó lẹ́nu mọ̀ pé ó ṣì ló ń ṣe. Irú ìwọ náà lọ sọ́dọ̀ irú àwọn ẹlálìjọ̀nù, ó lọ wá wòsàn lọ́bẹ̀. Ìwọ wá wòsàn lọ sọ́dọ̀ àwọn ẹ̀. O ò lè fi kùrìsí yìí bẹ Ọlọ́run fúnra ẹ̀, torí pé ó gbàgbọ́ nínú tó ń kà, ó kàn ń kà ní. Lọ́rọ̀ ẹ fi já sí kàmọ́sálì ìmọ̀ràn Yá mélòó àsìfáàrà bẹ́ẹ̀ lọ̀rọ̀ ẹ ṣe rí. Òun lọ sọ́dọ̀ àwọn alálìjọ́nu, òun wá wòsàn lọ́bẹ̀. Èèyàn kan ò ní wá wòsàn, èèyàn kan ò ní wórí Ọlọ́run lọ sọ́dọ̀ àwọn eléyìí. Àfẹ́ni òfò. Bàbá Mudiru Markaz kan kàn fáńpá ẹ̀ gbọ́dọ̀ dọ́dọ̀ wọn, ẹ má súnmọ́ wọn. Mo rí fídíò àfáyẹsẹ̀ àlùnọ́kà láàárọ̀ yìí sẹ́, táfáyẹsẹ̀ àlùnọ́kà kan tún kàn fáàmù pé irọ́ ni orí gbogbo tó ń gbé dání, irọ́ ni. Kí ló ń ṣe yín ẹ̀yin mùsùlùmí tẹ́ pé nǹkan kékeré á ṣẹlẹ̀ sí gbèsè ayé yín, ẹ máa náà ń wá wòsàn, ẹ máa wá wòsàn lọ sọ́dọ̀ àwọn ọ̀dọ̀ àwọn ẹni òfò. Eléyìí tó parọ́ tó bọ̀tà tó ní ẹ kinní kan orí kinní kan kinní kan làwọn wà, orí kinní kan kí orí kílẹ̀ wà, orí kíni n tó ń gbé dání yìí wàláì tàláì owó ọ̀sìsẹ́ kó lọ bá yọ Ọ̀ṣun àbí bàbá oníṣàngó, ó pì ẹ̀ wàá mọ̀ pé oníṣàngó ló lọ bá ju àwọn eléyìí lọ́sẹ̀, wàá mọ̀ pé ó fẹ́ sórí burúkú ẹ̀ big time. Ṣùgbọ́n àwọn eléyìí wàá lọ orí burúkú tí wọ́n lọ mẹ́sìn, wọ́n wá gbé ẹ sórí confused.com, ó ń confirm pé ẹ kò sọ Ọlọ́run, ẹ òun lè sọ pé Ọlọ́run wà, òun lè ní kò sọ Ọlọ́run, gbọ́n tó wí.
Àti tí mo fi ń lò gbèsè ayé mi òun ni wípé èmi ò gbà pé Ọlọ́run wà, mi ò dẹ̀ gbà pé kò sọ Ọlọ́run. Tí wọ́n bá nípa lẹni tó dá Ọlọ́run, òótọ́ òun ni pé gbogbo ayé gbà pé nìkan wà tó ń jẹ́ Ọlọ́run ni àmín tó ń jẹ́ bẹ́ẹ̀. Kò dẹ̀ a lè sọ pé nìyẹn wà, kò sẹ́ẹ̀rí kan tó lè sọ pé Ọlọ́run wà, kò sí ẹ̀rí kan tó lè ní kò sọ Ọlọ́run, kò sí anybody tó lè proof ẹ̀ àbí tẹ̀wọ́n kan máa tanra ẹ̀, kò sí proof ẹyọ kan báyìí tó lè fi sọ pé Ọlọ́run wà. Bẹ́ẹ̀ ni mo sọ.
Bákan náà.
Kò lè sí proof ẹyọ kan tó lè fi sọ pé kò sọ Ọlọ́run. O get?
Àgbọ́yé.
Tó bá lọ́lọ́run wà, òun dà? Tá a bá ti rí kò sí. Tó bá ní kò sọ Ọlọ́run, níbo làwa ti wá? Definitely ẹnìkan ló dá wa, ẹni ẹ máa jọ Ọlọ́run. So a lè lọ́lọ́run wà, a lè lọ́dọ̀ tiwa nínú spiritual. Mo sọ, mi sọnú ẹ̀sìn o, mi sọnú ẹ̀sìn mi o, mo sọnú ẹ̀kọ́ mi. Ẹ̀kọ́ mi ni wípé àti àgbọ́yé mi àti tí mo fi ń lò gbèsè ayé mi òun ni wípé èmi ò gbà pé Ọlọ́run wà, mi ò dẹ̀ gbà pé kò sọ Ọlọ́run. Tí wọ́n bá nípa lẹni tó dá Ọlọ́run, òótọ́ òun ni pé gbogbo ayé gbà pé nìkan wà tó ń jẹ́ Ọlọ́run ni àmín tó ń jẹ́ bẹ́ẹ̀. Kò dẹ̀ a lè sọ pé nìyẹn wà, kò sẹ́ẹ̀rí kan tó lè sọ pé Ọlọ́run wà, kò sí ẹ̀rí kan tó lè ní kò sọ Ọlọ́run, kò sí.
Ọkùnrin sọ pé nínú ẹ̀kọ́ òun àti tóun fi ń ṣègbésí ayé òun, ó ní nínú ẹ̀kọ́ òun àti tóun nínú ẹ̀kọ́ tòun àti tóun fi ń ṣègbésí ayé òun, òun ò gbà pé Ọlọ́run wà. Ẹni tó sọ ọrú ọ̀rọ̀ yẹn lọ́dọ̀ ti wọ bá mi type tó ti pé òun ò gbà pé Ọlọ́run wà, kèfèrí ni àbí mùsùlùmí? Ó ní nínú ẹ̀kọ́ òun àti nínú àgbọ́yé òun tóun fi ń ṣègbésí ayé òun, òun ò gbà pé Ọlọ́run wà, òun ò dẹ̀ tún gbà pé kò sí. Irú ẹni bẹ́ẹ̀, irú ẹni wo ni lọ́dọ̀ tiwọ́? Irú ẹni wo ni lọ́dọ̀ ti wọ sọ́jáde? Jẹ́ ń tẹ́ wo, jẹ́ ń wo làákàyè wo bó ṣe rí. Ó ní nínú ẹ̀kọ́ òun, nínú àgbọ́yé òun, inú ẹ̀kọ́ òun, òun ò sọ̀rọ̀ pa ẹ̀sìn òun o, ẹ̀sìn òun yẹn pé àwọn Lárúbáwá fi wá gbà wá ní o, ó possible bẹ́ẹ̀ o. Òun ò sọ̀rọ̀ pa ẹ̀sìn òun o, ẹ̀sìn òun kọ́ lòun sọ̀rọ̀ pa ẹ̀ o, but nínú ẹ̀kọ́ òun, nínú àgbọ́yé òun, so ti ń gbọ́yé, ó ní nínú ẹ̀kọ́ òun, nínú àgbọ́yé òun, ẹ̀kọ́ òun ọ̀tọ̀ àbí ẹ̀sìn òun ọ̀tọ̀. Ẹ̀kọ́ òun lòun sọ̀rọ̀ nípa ẹ̀sìn, ẹ̀sìn ẹgbẹ́ sísẹ́gbẹ̀, òun sọ̀rọ̀ nípa ẹ̀sìn òun. Nínú àgbọ́yé òun, àgbọ́yé, nínú àgbọ́yé òun, nínú ẹ̀kọ́ tóun ti kọ́, òun ò gbà pé Ọlọ́run wà, òun ò dẹ̀ gbà pé kò sọ́lọ̀. Irú ẹni wo lẹni tóun lọ́dọ̀ tiẹ̀? Ẹni tó bá lọ ń bá irú ẹni tó jẹ́ pé kèfèrí bẹ́ẹ̀ yẹn, irú ẹni wo lọ́lẹ́ tóun náà? Ẹni tó tún wá lọ sọ́dọ̀ wọn, anábì gan sọ, Anábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ní man tashabbaha bi qawmin fahuwa minhum.
Ànábì ní tó bá ti kọ́ ṣe àwọn ìjọ kan, àbó lọ bá wọn, àbó bá wọn participate bí orí ibú wọn, ó ti dára wọn. Ànábì wa Muhammad ló sọ bẹ́ẹ̀. Ànábì ní ó ti dára wọn. Ajá náà sí òfò, ajá náà sì sọnù, ajá náà sí ẹ. Ànábì ní man tashabbaha bi qawmin fahuwa minhum. Ẹ wá wá wọ̀sán lọ́bẹ̀, ẹ ìwòsàn ló wá lọ́bẹ̀, ó bá wọn ṣe o, ó bá wọn ṣẹ̀sìn, ẹ ó bá wọn ṣẹ̀sìn, ìwòsàn ló wá lọ. Àwọn náà wọn ṣe ọmọlẹ́yìn ànábì, wọ́n ti yẹ wọn ọmọlẹ́yìn ànábì Sùláìmọ́, wọ́n ti jóra wọn mọ́ ànábì Sùláìmọ́ náà, wọ́n jó mọ́. Àwọn adúndò pé ṣé ìwọ àti ìwọ àti gbogbo yín, ṣé ànábì Sùláìmọ́ náà àlùjọ̀nú ló ń lò? Ó háìpù bàbá kan, ó ní bàbá, ah, ó ní gbogbo tí ànábì Sùláìmọ́ ti lò ní bàbá yìí, bàbá yìí, àwọn bàbá ti lò ha, àwọn bàbá kó onú ilé, àwọn bàbá kó àwọn èèyàn lọ sí èèyàn tí ò ń ṣe èèyàn kan, tí ò ń ṣe èèyàn méjì, tí ò ń ṣe èèyàn mẹ́wàá. Àwọn bàbá kó àwọn èèyàn lọ sí Israel wàlí Miraj. Àwọn bàbá òde kó onú ilé, wọ́n kó àwọn èèyàn rẹpẹtẹ lọ fún Israel wàlí Miraj, wọ́n kó wọn wọnú sánmọ̀ lọ, wọ́n lọ lókè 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 lókè. Àwọn bàbá wọ́n kó àwọn èèyàn lọ sí Israel wàlí Miraj. Bàbá wo ni bàbá tó ń sọ? Àwọn bàbá kó àwọn èèyàn lọ sí Israel wàlí Miraj. Àwọn bàbá kó àwọn èèyàn lọ, gbogbo táwọn ànábì Ọlọ́run ti ṣe lẹ́yìn náà ti ṣe yí bàbá, ẹ̀yin kan ti kọjá bẹ́ẹ̀, ẹ̀yin kan ti ju àwọn ànábì gan lọ ni. Kò sọ bẹ́ẹ̀ pé wọ́n ti ju àwọn ànábì lọ. Bàbá, ẹ̀yin kan ti, ẹ ti gẹ̀rẹ́gẹ̀dígẹ̀, ẹ ti gẹ̀rẹ́gẹ̀dígẹ̀ bàbá. Ẹ ti gẹ̀rẹ́gẹ̀dígẹ̀ nìyẹn bàbá. Àwọn bàbá ti kó àwọn èèyàn lọ sí inú space láì wọ plane. Àwọn bàbá kó àwọn èèyàn lọ. Ṣó gbàgbọ́? Mo ń béèrè lọ́wọ́ ẹ, ṣó gbàgbọ́? Ṣó gbàgbọ́? Àwọn bàbá jókòó nílé, ó kó àwọn èèyàn lọ fún Israel wàlẹ̀ Miraj. Àwọn àǹjọ̀nú ló ń fi ọpọlọ wọn ṣeré. Àwọn àǹjọ̀nú lè kó wọnú ọpọlọ ẹ, kó wá máa fi ọpọlọ ẹ, kó máa tọ́ ẹ pẹ̀lú brain ẹ, kó gbé. Ṣe bá àǹjọ̀nú ló kó wọnú ọpọlọ yẹn tí yóò fi mọ tó ń ṣe tó fi ya wèrè? Àbẹ́ẹ̀kọ́? Àǹjọ̀nú lè kó wọnú ọpọlọ ẹ, kán pọ̀, kán wọnú ọpọlọ ẹ, kó wá máa wá fíìlì pé wọ́n ti gbé ẹ lọ, kán gbé máìdí ẹ lọ, kán wá gbé ẹ lọ òkè lókè, kán máa gbé ẹ kiri. Mo ní àwọn bàbá ti kọjá bẹ́ẹ̀ o. Àǹjọ̀nú fọpọlọ yín ṣeré. Wọ́n á ní pé orúkọ wo lẹ́ ń sà ṣé lá ya Allah ya Allah lásán rẹ̀ wí, ya Musa kàkàkàkà ìlú kíní kan kíní kan wèrè, orúkọ àwọn àǹjọ̀nú wèrè yẹn náà ń pè o. Wọn ò porúkọ ya Allah wo orúkọ tí àwọn orúkọ tẹ̀ ń dá yẹn tó wà ní orúkọ Ọlọ́run. Àwọn orúkọ àwọn àlìjọ̀nú lẹ̀ ń pè ẹ̀yin tí ẹ̀ ń lọ, ṣé ẹ̀yin tẹ̀ ń lọ bá àwọn ẹ̀rí pé orúkọ àwọn àlìjọ̀nú ni? Àwọn ará wọn kàn kàn fáàmù pé àwọn bàbá mẹ́rin tó jẹ́ àwọn bàbá àtàwọn àwọn bàbá tó ń sọ yẹn, àwọn àjọ̀nú yẹn náà ń pè bàbá wọn. Ṣé wo mọ̀ pé àwọn àjọ̀nú yẹn náà ń pè bàbá wọn? Àwọn ọmọ tó tún sọ jáde gan, o mọ tó ń tà láti sọ, àjọ̀nú ló ń gbẹnu wọn sọ̀rọ̀, táwọn yẹn wá ń kọ̀nfàmù pé àwọn bàbá àwọn nìyẹn. Torí pé almost gbogbo àwọn tó ń wà pẹ̀lú wọn àtàwọn àfa àwọn yìí náà nídìí rúkìá. Tẹ́ bá bẹ̀rẹ̀ rúkìá pẹ̀lú wọn, àǹjọ̀nú tó máa sọ̀rọ̀ jáde látara wọn máa pọ̀ bàjẹ́. Torí pé àwọn àǹjọ̀nú ti wọnú ara wọn, wọ́n ń gborí àwọn wọn sọ̀rọ̀ jáde. Eléyìí mo kàn dì mọ́tò ni, mo yẹn fẹ́ máa farabalẹ̀ gbé fídíò wọn wá, kò ń ṣe léni o, láṣẹ Ọlọ́run látàlẹ́ ìní Ọlọ́run jọ máṣá tètè sọ mi dé láti sáìtì wa láti ṣiṣẹ́. Mo fẹ́ Ìsìmádé, ta ló pè lólórí burúkú? Táìpù ẹ̀ síbẹ̀ kí tó palẹ̀ mọ́. Ta ló pè lólórí burúkú? Mo fẹ́ mẹ́rin tó ń pè lólórí burúkú o, Ìsìmádé, torí o táìpù olórí burúkú. Mo fẹ́ mẹ́rin tó ń bá wí tó pè lólórí burúkú. Mo fẹ́ mọ̀ clear. Ṣé mi ló ń bá wí ní àbẹ́ntó ẹni tó àbí kèfèrí? Jẹ́ mẹ́rin tó ń bá wí o.
Tó ti gbọ́, tètè type ẹ̀ síbẹ̀ torí Ọlọ́run. Mo fẹ́ mẹ́rin tó ń pè lórí burúkú náà. Ọlọ́njọ́ má jà wá láàmú. Ẹ̀yin mùsùlùmí, ẹ sá fún wọn, ẹ má gba nǹkan lò lọ́wọ́ wọn, ẹ má sún mọ́ wọn, ẹ jìnnà sí wọn, torí pé ẹni òfò ni wọ́n. Àwọn bàbá tí wọ́n tún wá dá wàhálà yẹn lẹ̀, àwọn bàbá onísàkúsà tó máa ń saṣẹ́ burúkú. Ìkan sọ, ìkan béèrè, mo yìí máa dá yẹn lóhùn, mo yìí ń bọ̀ wá bá o, mo yìí ń bọ̀ wá bá yẹn o. Ó sọ wípé Ìsìnmáde sọ pé no be you o. Mo ti gbọ́ nǹkan tó sọ. Àwọn bàbá tí ẹ̀ ń sọ yìí, púpọ̀ nù wọn, àǹjọ̀nú náà lò. Àwọn ọmọ wọn, àǹjọ̀nú yẹn wá ń dààmú àwọn ọmọ wọn ń sìn báyìí. Àwọn bàbá tó ń sẹ̀sàkúsà gbogbo ẹ pé àwọn bàbá ní ìkọ́kọ́, wọ́n tiẹ̀ ti ń tú àṣírí ara wọn. Wọ́n ní gbogbo àwọn ọ̀pá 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 tẹ̀ ń pè yẹn, ṣèbí gbogbo àwọn àyájọ́ ni. Ahẹ́, mo ní ṣèbí tá máa ń sọ nìyẹn. Wọ́n ní gbogbo àwọn táwọn bàbá yẹn ń sà, ṣèbá àyájọ́ ni, kìnnì kan kìnnì kan. Àwọn ara wọn náà ló ń tú àṣírí àwọn bàbá yẹn o. Wọ́n ti ń tú àṣírí àwọn bàbá yẹn o. Ara wọn ni o. Gbogbo fídíò ẹ̀ máa gbé wálé kọ̀ọ̀kan o, pé ẹ̀gbọ́n tó ń wí. Wọ́n ní àṣà àwọn bàbá yín tó náwọn ní kinní báyìí báyìí, àṣà ológun làwọn bàbá yín. Àwọn bàbá yín tó náwọn ní kinní báyìí, àṣà ológun làwọn bàbá yín. Àṣà àwọn àfáà yín tó náwọn ń sa nǹkan báyìí, àṣẹlẹ́bọ ni wọ́n. Ẹ̀gbọ́n tó táwọn eléyìí ń wí, torí pé tó ń sọ yẹn, òun làwọn upgrade lé lórí. Ọ̀gbọ́n tí mò ń wí, ohun tí àwọn bàbá yẹn gbé lẹ̀, òun làwọn ọmọ bú yìí upgrade lé lórí, làwọn pọ́nkè sókè lórí ẹ̀, làwọn gẹ̀rẹ̀gẹ̀dígẹ̀ gẹ̀rẹ̀gẹ̀dígẹ̀, òun làwọn pọ́nkè lé lórí, lọ́kọ̀ wọn báyìí lé lórí pé yes, àwọn bàbá ọwọ́ àwọn bàbá làwọn ti gbà sírí yẹn. Wọ́n àjáde náà lè yá bá àná ni n tó àbá làwọn bàbá àwọn nìyẹn. Nǹkan ẹ̀ kan tí mo fẹ́ gbọ́ lẹ́nu wa láwù àmọ́ra àná bìyà pé Ọlọ́run náà ló pa wá láṣẹ. Mi ò tí gbọ́ ẹ lẹ́nu wọn, mo fẹ́ gbọ́, mo ń wá bẹ́ẹ̀ pé wọ́n àjáde náà lè yá bá àná ni, ọwọ́ àwọn bàbá àwọn làwọn ti rí. Mi wá fẹ́ gbọ́ pé wàláwù àmọ́ra àná bìyà, Ọlọ́run ló pa wá láṣẹ káwọn máa ṣòṣì. Mi ò tí gbọ́ lẹ́nu wọn, wọn ti sọ. Ìkan sọ, ó ní ẹ gbogbo seven star àbí five star tó máa wà lára kíní adodo orí mọ́ṣáláṣí àti kíní múùnù yẹn, kíní kan ni olódo olódo ni ẹ. Ó ní àfi tó bá lè fóun lésì ohun tí kíní yẹn mean, torí pé ààbọ̀ ẹ̀kọ́ tó ń dà ẹ́ láàmú ló fà á. Ṣé ń sọ tó mìíní fún ẹ? Àwọn ará Turkey làwọn fi ń ṣe ẹwà fún mosque, làwọn ń design mosque pé a máa ṣe báyìí, a máa ṣe báyìí kó lè fine, a máa ṣe báyìí kó lè fine. Ní ìgbà tí Islam dé Turkey ni o, làwọn ará Turkey náà ṣe kíní design yẹn, àwọn ará Turkey náà dálẹ̀, kò kí ń ṣe ara Islam rárá. Tí ò bá sí kíní múnù yẹn lára mosque, kò disturb mosque, kò kí ń ṣe ara Islam, design lásán ni kó lè fine. Ọ̀tọ̀ àwọn ará Turkey dẹ̀ ló dálẹ̀. Bóyá ní oṣù Rọ́mọ̀dọ́ náà ni Islam wọ, bóyá ni mo wí o, bóyá ní oṣù Rọ́mọ̀dọ́ náà ni Islam wọ Turkey ní wọ́n ní àwọn oṣù, ok, òṣùpá yẹn, ah ok, ó dà bẹ́ẹ̀ pé òṣùpá làwa tẹ̀lé o, àwọn ò tẹ̀lé òòrùn o. Làwọn fi kò ṣe pé òṣùpá làwọn ń sìn o, òṣùpá, oṣù òṣùpá làwọn ń tẹ̀lé, àwọn ò tẹ̀lé oṣù òòrùn o. Bóyá tó ẹ̀ làwọn yẹn fi síbẹ̀, bóyá ni mò ń wí, àwọn ni mò ń wí o. Làwọn ará Turkey, kò kí ń ṣe Ìsìlámù, ànábì kọ́ ló dálẹ̀, sàábé kọ́ ló dálẹ̀, àwọn ará Turkey ló dálẹ̀. Àwọn ará Turkey náà fi sórí kíní ẹ̀. So to get nígbà tí Islam wọ bẹ̀, àtìgbà yẹn náà ti fi kíní yẹn, làwọn ti ń ṣe fàájì tiwọn, àwọn ń design mosque, gbogbo ẹ̀ lè fine kó lè jọjú, wọn kọ lágbáwá sínú mosque Turkey. Àwọn ará Turkey náà dá kíní orí tó fi kíní orí yẹn lẹ̀, àwọn ará Turkey ni. So to get so ohun tí mi fẹ́ sọ fún yín, Ẹ̀yin tẹ́ fẹ́ máa tẹ̀lé wọn, kọ́kọ́ gbà pé àtúbọ̀tán ẹ̀ ti bàjẹ́ tó bá ti ń tẹ̀lé wọn. Ẹ jẹ́ àpàdé lálẹ́ láṣẹ Ọlọ́run, kọ́lọ́ máa ṣe rọrùn, torí pé mo ń sáré lọ sí sáìtì wa fún iṣẹ́ tá à ń ṣe lọ́wọ́. Kọ́lọ́ máa ṣe fún wa ṣe tí bá wá dé àwa balance, àwa balance dáadáa láti jókòó. Màá wá máa pe àwọn àfáà wa káwọn náà wá bá wa sọ̀rọ̀ lórí ẹ̀, lórí ìṣìnà tó ti ṣìnà yìí, káti ẹ̀bẹ̀ lọ́wọ́ pé ẹ̀yin àfáà ẹ̀ wà níta, kílẹ̀ yìí náà rí sí orí burúkú tó ń ṣe yìí, kílẹ̀ yìí náà rí sí gbogbo wèrè tó ń wí tó ń já ìlẹ́nu wọn yìí, kílẹ̀ rí sí. Á pa àwọn àfáà wa, wọ́n wá deliberate lórí ẹ̀ láṣẹ Ọlọ́run. Bismillah. Káwọn àfáà tẹ̀ wá sọ̀rọ̀ lórí ẹ̀, kán rí gbogbo orí burúkú tẹ̀ ń ṣe, káwọn àfáà náà wá wò débi pé táyè bá gbà mí gan, mo lè pa fáyẹ̀sì àlónọ́kà kóun náà wá sọ̀rọ̀. Mo lè wá lọ, mo lè lọ bá bàbá ẹ̀sìn àlónọ́kà, kí ló rí sí gbogbo àwọn o, torí mo ti rí fídíò ẹ̀ tó ṣe lórí àwọn pípò yìí. Mo dẹ̀ lè play fídíò ẹ̀ tí bá ráyè, mo lè play ẹ̀, torí mo ti rí fídíò ẹ̀ tó ti ń condemn òṣì tó ń ṣe, bọ́n ṣe ń jóra ọmọ bàbá Mudiru Markaz. Bàbá Mudiru Markaz ò mọ̀ wọ́n rí o. Wọ́n lè jọ ọmọ Markaz kó kéwú ń bẹ̀ o, ó lè jọ ọmọ Markaz kó kéwú ń bẹ̀. Àáfàá tó tún jó mọ́ rẹ̀ ní Markaz, bàbá Mudiru Markaz lé dànù, wọ́n ti lé onítọ̀hún yẹn dànù. Kò kí ń ṣe ọmọ Markaz, àbí kò ń ṣàfà Markaz, wọ́n ti lé onítọ̀hún dànù o. So tó bá gbèrò rí ìròrí títí wọn, ìròrí jákujàku tí wọ́n ní. Bàbá Mudiru Markaz ẹ̀ ti sọ̀rọ̀ wọn láti inú rọ́mọ̀dọ́ náà tó lọ, ọ́dà pé rọ́mọ̀dọ́ tó lọ àbí tó lọ lọ́hùn náà ti sọ pé àwọn kan wà jẹ́ pé wọ́n ti ń ṣe wọ́nranwọ̀nran o. So tí àáfà Jamiu Adégúwà má gbé kinní lọ bá bàbá Mudiru Markaz tó lóò máa lọ explain kinní fún bàbá Mudiru Markaz, má gbé débẹ̀. Ẹ̀yin ará Markaz, ẹ má gba kinní yìí láyé o. Ọ̀hún tí ẹ lè gbà láyè, gbà láyè báwo? Ah, báwo lẹ fẹ́ gbà láyè ohun tí ò rújú? Èèyàn ń takò ànábì lójúkorojú, èèyàn ń takò Ọlọ́run lójúkorojú pé kò sọ Ọlọ́run. Ah, olórí burúkú èèyàn ló máa gbarú ẹ̀ láyè. Bàbá Mudiru Markaz ẹ̀ ti condemn ẹ̀ pé rubbish náà ń ṣe o. Báwo ni irú ẹ̀ ṣe wá fẹ́ ráyè ní Markaz? Kò possible láíláí, kò tiẹ̀ possible. So kọlọmọṣẹ́ ìṣíjú àná wà, ọlọmọṣẹ́ wà pẹ̀lú wa. Akí gbogbo ẹ̀yin brothers wa, sisters wa tẹ́ bá wa wà ní orí ètò. Torí Ọlọ́run, ẹ jẹ́ n bá sister wa yìí polówó kínní interior decoration yìí. Tẹ́ bá fẹ́ ṣe interior decoration fún ilé yín, sister wa kan ló ń ṣe kínní interior decoration yìí. Ẹ bá wa ẹ contact wọn, iṣẹ́ wọn ó neat gan, owó ẹ̀ ò dẹ̀ tún ṣe kíní o, kò tún wọ́n jù, owó iṣẹ́ wọn wọ́n jù. Ẹ pè wọ́n, wọ́n ń design ilé tọ́wọ́ pé bóyá ẹ kọ́ lẹ́sìn àbẹ ẹ ra ilé, àbẹ ẹ fẹ́ design gbogbo inú ẹ̀, kán bá yín ṣe interior decoration fún gbogbo inú ẹ̀. Iṣẹ́ tó ń ṣe nìyẹn. Àwọn èèyàn dẹ̀ ń iṣẹ́ tó ń bè mí ṣe, èmi rí inú mi dùn gidi gan sí. Ọlọ́run jọ̀ọ́ má ṣe àbáwá fún sister wa náà ṣe. Àwa náà gbọ́dọ̀ máa patronize ara wa ni. A gbọ́dọ̀ máa patronize ara wa ni. Tàbá rí iṣẹ́ tí ọmọ ìyá wa ṣe tí ó da, ẹ jẹ́ ká tàbá rí, ẹ jẹ́ ká sọ bọ́n ṣe ṣe kíní TV console tó bá wa ṣe àti gbogbo bọ́n ṣe design nínú bẹ̀, company wọn náà ló bá wa ṣe. Ti palace wa gan náà, àwọn náà ní nígbà tí mi lọ ra gbogbo rọ̀bọ̀ rí àwọn náà ní no, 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 kò rí bẹ́ẹ̀ náà ṣe wá gbaṣẹ́ lọ́wọ́ wa náà, wọ́n bá wa design ẹ̀ bó ṣe dá. Kọ́lọ́ máa ṣe ṣe rọrùn. Ọ̀làlá haúlá wàlá kúwọ́tà ilà abilà ilà ilà sí àpàdé lálẹ́. Ọlọ́njọ́ máa ṣe fún wa ṣe. No mọ́ bàbá sọ pé ẹ bá wa kọ́ síbẹ̀ pé kí gbogbo kẹ́nìbọ̀dì má tẹ̀lé wọn o, ẹ jọ̀ọ́ nítorí ọlọ́kọ́ má tẹ̀lé àwọn ẹlẹ́bọ yìí o. Àfẹ́tọ́ afẹ́ sórí burúkú nìkan ló máa ṣe kíní o, ló máa tẹ̀lé wọn. Kọ́lọ́njọ́ má jẹ́ káwa sórí burúkú o. Èèyàn kan ò ní tẹ̀lé àwọn olórí burúkú yìí àfẹ́ni òfò. Èèyàn kan ò ní tẹ̀lé wọn àfẹ́ni àdánù. Èèyàn kan ò ní tẹ̀lé wọn àfẹ́tọ́lọ́n ti bínú sí. Ọlọ́njọ́ má bínú sáwa o. Ọ̀làlá haúlá wàlá quwwata illa billahi al-aliyyil azim. Subhanaka allahumma wa bihamdik wa nashhadu an la ilaha illa anta wa nastaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.